Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní mọ̀ bí n pé iṣẹ́ ti jẹun tán.
Àti ìdáná tán, ẹnu iṣẹ́ la wà.
Ẹ̀ tí ìdáná tán.
Bàbá ìdáná tá a jẹun bá àparí sẹ́nu, torí èèyàn jẹ́rú ẹ̀ fún ọ kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Àjẹtán lọ nà sábẹ́ igi ni.
Abẹ́ igi.
Abẹ́ igi àmọ́ gbatẹ́gùn sára.
Ah. Èmi rò pé tẹ́ bá ti parí ètò alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ láti àdùfẹ́ lọ dáná ni.
Àbábá ìdáná báyìí, ètò parí nù.
Ètò dẹ̀ tí parí.
Ètò tẹ̀ tí parí.
Ok, mo ṣáà rí pé mi ò rí inú kọ́ńpáǹdì tí mo fẹ́ fàyọ iṣẹ́ mo sọ fún ìrẹ́ méjì.
Bẹ́ẹ̀.
Ẹ kàn lọ sọ́jà, ẹ lọ ra àwọn kinní yẹn sílẹ̀. Báwo ṣe complain fún yín fún ọ ní ọjà?
Àánú.
Wọ́n fún yín ò dáa.
ọjà kọ́ láti complain, ibi táwọn ti ń dáná ni.
Tó ẹ̀yin tẹ́ ẹjọ́ olólùfẹ́ wa, ẹ má gbàgbé nǹkan tí à ń bá bọ̀ wípé a sọ fún yín nípa official Facebook page wa fún iléeṣẹ́ QH Radio. Ẹ̀yin náà lọ sórí Facebook, ẹ lọ follow page yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Báwo lè ṣe máa ṣe? Tẹ́ bá ti lọ sórí Facebook page yín, ẹ̀yin ẹ kàn rọra tẹ orúkọ yẹn síbẹ̀, QH Radio. Ẹ má fi kankan sí lẹ́yìn o, QH Radio. Ẹ lè máa rí QH anything, QH Radio kìíní kan, ẹ má follow ẹ. Ẹ rọra follow QH Radio nìkan, ẹ má tẹ̀ nǹkan kan sí lẹ́yìn o. Ẹ lè rí QH Radio kìíní kan, QH Radio kìíní kan. Àwọn yẹn ti open àwọn fake fake names yẹn lórúkọ wa, but ilé tó jẹ́ ti wá ń bẹ̀, QH Radio lásán òun lè máa rí bẹ̀, QH Radio nìkan. Ẹ ti wá rí logo rédíò wa ń bẹ̀, ìyẹn logo tó wà ń bẹ̀, green and red, òun náà fi design ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ẹ máa rí picture mi lọ́wọ́ ẹ̀yìn, ẹ máa rí picture mi lọ́wọ́ ẹ̀yìn níbẹ̀, lè fi máa mọ̀ pé tiwa gangan nìyẹn. QH Radio lórí Facebook, ẹ lọ follow, kẹ́ ẹ dẹ̀ like page yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa. Lẹ́ẹ̀kan sí, a tó dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ bá wa donate fún brother wa Prince Fash.
fún wa Prince Àdúpẹ́ o.
Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú ìdùnnú ni Prince Fash wà.
Inú ìdùnnú gan làwa gan wà.
Àwa gan, in fact, inú ìdùnnú la wà torí Prince Fash wà Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri ra nǹkan lọ́tún lọ́sì, wọ́n ti fẹ́ set up business wọn.
látàrí pé
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́ o.
Torí pé ẹ̀yin ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ jẹ́ ó ṣeé ṣe o.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́.
Tó ẹ wá má gbàgbé, ẹ jẹ́ kí a sáré kọjá lọ síléeṣẹ́ bàbá.
Àdúpẹ́.
Bàbá wo ni? Bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí mò ń sọ fún yín nípa bàbá yìí ìpè tá a bá rí ẹnikẹ́ni tó ní problem spiritually, bóyá lórí ọmọ àbí lórí ara yín àbí lórí ọkọ àbí lórí anything, tẹ̀lé rí pé ah, eléyìí ti fẹ́ máa kó lójú lásán, ẹ pé bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Bóyá lẹ́nu iṣẹ́ náà sì ni.
Ó lè jẹ́ lẹ́nu iṣẹ́, ó lè jẹ́ bóyá kankan kan lè fẹ́ gbà, whatever tó bá ti ṣe yín spiritually. Ṣe rí ewé àtegbò, Ọlọ́run fún àwọn èèyàn kan jura wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́, ẹ bá wọn sọ̀rọ̀ ètò ń ṣe yín, ẹ sọ fún wọn. Ẹ rí i pé àtiwé àtegbò, Ọlọ́run kò lé àwọn kan lọ́wọ́ ju àwọn kan lọ. Ẹ jágbọ́ polówó wọn ká tó tẹ̀ sọ́wọ́ wájú.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe nọ́mbà, má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, Pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó o bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọ́nà, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí. Èèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹ̀fẹ̀, ìpàkọ́ làáfíà tó dayẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá di ológbò ṣẹ̀ṣẹ̀ mo bá bisẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútú ni. Inú ọkọ̀ inú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Tó bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn. Bàbá ẹlẹ́yọ wọ́n ti pe nọ́mbà wọn, ẹ̀yin náà pè wọ́n. Ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà àbí bò ní ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni, ká gbọ́dọ̀ kí wọn.
Tá a bá ti kí wọn tán, kí àǹtí Àdùfẹ́ kí wọ́n wá gbé adébẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti gbé adébẹ̀ tá a lè tẹ̀wájú. A kí mọ́mì wa o, grandma wa láti Amẹ́ríkà.
A kí wọn, káàbọ̀.
Ìyá olóyè tuntun.
Olóyè tuntun, bẹ́ẹ̀ni, a kí wọn, bẹ́ẹ̀ni.
Àwọn ni májè ó bàjẹ́ àti agbọ̀rọ̀dùn QH Radio.
Májò bàjẹ́ àti Agbọ̀rọ̀dùn.
Mọ́mì wa grandma láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Àwọn lágbọ̀rọ̀dùn àti májè ó bàjẹ́ iléeṣẹ́ QH Radio. Bákan náà la kí grandma wa ní UK tí wọ́n jẹ́ yèyé ọ̀kín, tó jẹ́ pé àti Àdùfẹ́ àti grandma àmọ́ bí wọ́n sọ̀rọ̀ wọn sí.
Yèyé Ọ̀kín, bẹ́ẹ̀ni. Yèyé Ọ̀kín, Adéorí Ọ̀kín.
Àti Àdùfẹ́ ní mọ̀mọ́ fáì, mọ̀mọ́ máa fáì gan, sọ ẹja fún ọ ní yèyé ọ̀kín. Mo ní ha, ok. Akí Queen B o, mọ́mí wa Queen B, wọ́n ti wọlé sórí ètò.
A kí wọn, a kí wọn káàbọ̀ sórí ètò.
Ṣe é pé Queen B àwọn ní yèyé mẹ́tọ́, àwọn ní yèyé mẹ́tọ́ gbogbo QH Radio.
Yèyé mẹ́tọ́. Yèyé tó mẹ́tọ́, bẹ́ẹ̀ni.
Queen B, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Mọ́mí wa Mrs Josephine Òbídípẹ̀ láti Dublin, akíyí pé ẹ káàbọ̀ sí orí ètò mà.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Òrékè, akíyí pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Àǹtí Òrékè tí gbogbo èèyàn mọ̀ sí Erelu, Erelu QH Radio.
Erelu ni ẹ.
Ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin láti Amẹ́ríkà, mọ̀mọ́ náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ mà.
A dẹ̀ kí brọ́dà wa Mr. Afọlágbadé Olúmúyìwá láti United Kingdom pé àwọn náà káàbọ̀ sórí ètò. Bí a ṣe ń tẹ̀síwájú, brọ́dà Benjamin láti Maryland lamẹ́ríkà, àwọn náà ti dé. Mr. Seun látàgége, Agége lọ̀gá wa, Agége wa o.
Jagun ni ẹ.
Jagun QH Radio, àkínpé ẹ káàbọ̀. Bí àwọn èèyàn bá ṣe wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, òun náà la máa jẹ́ kí ẹ gbọ́. Tó ayé gbẹ̀ngbẹ̀, ṣé kàǹtí Àdùfẹ́ wá gbé adébẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ bá wọn kì í. Ẹ bá dáná oúnjẹ yín tán, ẹ dákun ẹ fún wa jẹ o. Bọ́nà adẹ̀kí àǹtí Mariam láti California. Mo ṣe ń wò wọ́n, orúkọ wọn yẹn kò wà familiar rárá o.
Bẹ́ẹ̀ni.
Orúkọ wọn yẹn wà familiar. Àǹtí Mariam, ó dà pé ẹ̀ṣẹ̀ tawọ́ sí wa léde ni.
Torí orúkọ yẹn kò sí ẹ.
Kò wà familiar, but a kí pẹ́ káàbọ̀ sínú ilé aláyọ̀ QH Radio Studio. Tó àǹtí Àdùfẹ́, ibo là ń lọ lọ́tẹ̀ yìí?
Ògbómọ̀ṣọ́ ni o.
Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú síbẹ̀ náà ti ń mú kọ́.
Aláàjì ti ń kọ́ṣẹ́.
Ó ti ń kọ́ṣẹ́.
Ẹ máa sanwó iṣẹ́ ẹ̀.
Àásán àásán àásán. Ebi rẹ̀ sọ pé Ògbómọ̀ṣọ́ ajílété tó ti ń jẹ́ kàtà tó mú kọ́ yẹn gan lé.
Ibẹ̀ náà ti ń jẹ́ ẹ̀ka kan tó Bẹ́ẹ̀ ni.
Ẹ ti tán. Tó ẹ jẹ́ àlọ́, ṣùgbọ́n kó tó di pa àlọ́, gbogbo ẹ̀yin lólùfẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọjọ́ bí, àǹtí Àdùfẹ́ ti wà ń kalẹ̀ fún yín o. Bóyá gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe, tẹ́ ń wo kí ni gift tẹ̀lé fún àwọn tó fẹ́ ṣe birthday lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ dẹ̀ mọ̀ pé kò sí tẹ̀lé ra fún wọn tó lè jọ wọn lójú. Ẹ bá wọn ṣe oríkì kan, kí oríkì ọlọ́jọ́ ìbí, ìlú tán ti wá, orúkọ wọn àti gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú oríkì wọn tó máa jẹ́ kó rí wọn wú. Ọ̀rẹ́ tẹ́ni tó jọ̀rẹ́ yín, ẹ lè ṣe fún, ẹ lè ṣe fọ́kọ yín, ẹ lè ṣe fọ́mọ yín, ẹ lè ṣe fún bàbá tàbí màmá, ẹ̀gbọ́n àtàbúrò yín. Ẹ lè ṣe oríkì yẹn fún wọn, kẹ́ẹ̀kan gba orúkọ onítọ̀hún, Ìlú tó ti wá, orúkọ àwọn ọmọ ẹ̀ àtàwọn nǹkan míì, ẹ̀yẹn forward ẹ̀ sí wa. Àdùfẹ́ Akéwì àbáyín kí onítọ̀hún, ẹ máa fi ṣe gift ọjọ́ òbí fonítọ̀hún. Ìta gbìyànjú àti sọ ni pé tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe ọjọ́ òbí ẹ̀, ẹ pé àǹtí Àdùfẹ́ kan bá yín kí oríkì ọlọ́jọ́ ìbí, kó rí wọ́n dẹ̀ máa wú, inú onítọ̀hún á dùn. Ẹ já máa nìṣó bẹ́ẹ̀, àǹtí Àdùfẹ́.
Àdẹnu ọkọ̀ àsinmi o, àdẹnu ọkọ̀ àsinmi, ogun òjàjàjà kójó gbọmọ̀sán, àdẹnu ọkọ̀ àsinmi. Gbogbo lè mọ̀ kí o tọ́lá kú lẹ́sọ̀hún làǹkárá lé o, ẹ̀rọ wọn mọ́ lóhùn làǹkẹ́rọ̀ ọ̀nà o, ẹ̀kú sẹ́sẹ̀ bóhùn làǹkárá oko. Gbogbo lé pátá mo kí pẹ̀kú àtàrọ̀. Gbogbo yín mo kí, ẹni tí ń bẹ lẹ́nu iṣẹ́, ẹni tí ń bẹ nínú ilé, ẹni tó ti ṣetán àti sùn, gbogbo wa pátápátá ní mo kí. Pẹ̀lú ọlá ìrì ọ̀la yóò máa fi léwọ̀ ṣe bùgbé lásẹ̀lẹ́dùn mọ́rẹ́ ọba. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí bá wá ń bẹ nínú ilé, ẹ jẹ́ àsúré tètè káàdé lé bàbá àti yèyé tó bẹ́yìn náà mọ́ lápá àbí tó bá ti jẹ́lé bàbá àti ibi tó ti jẹ́lé yèyé, ẹ jẹ́ àsúré tètè ká máa lọ sí abẹ́hùn Ògbómọ̀ṣọ́ ajílétẹ́lẹ̀ o. Ògbómọ̀ṣọ́ ajílétẹ́lẹ̀, ibi wọ́n ti ń jẹ kàtọ́kọ́ tó mú kan yọgọlé, ògbólógbó àgbàdo Ògbómọ̀ṣọ́ ń bá ọjà òun lọ́gbọ́nú òṣèbèrè lásán làjàgùnmàdé ń bá ọ ṣe ni. Ògbómọ̀ṣọ́ má ṣe bá ń jà wọn ò lówó ẹbọ nílé o. Ọmọ afẹ́ èṣù ọ̀dàràjà ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìyá àbárú ló kú, ọmọ bàrú sọ pé òun ò mẹ́kú sun. Bàbá bàrú ló kú, ọmọ bàrú lòun ò mẹ́kú sun. Kókó gbẹ̀gìrì ló sọnù ní bàrú lé o. Ọmọ bàrú sunkúnsunkún títí ó lòun ò ní dákẹ́. Mọ́lẹ́mi ló dé, ó ní kókó gbẹ̀gìrì ṣe kókó nílé bàbá tó bí òun náà mọ Ògbómọ̀ṣọ́ ajílété. Ibi bàbá yín pẹ̀rin sí ni wọ́n ń pè lókè elérin, ibi bàbá yín pẹ̀fọ̀n sí ṣé bóun ni wọ́n ń pè níta ẹ̀fọ̀n, ibi bàbá yín gbọ̀gbọ̀ àdọ́sẹ́ o, ṣé bóun náà ń pè ní ìgà àgbàdo nílé bàbá tó bí lọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílété, ọmọ àfọ̀gbọ̀jà bí èṣù ọ̀dàrà nílé bàbá tó bí yín lọ́mọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ gbóríkì ilé bàbá àti yẹyẹ tó bí yín, ṣókí lọ́bẹ̀ oge, ìtọ́wò ládùn ọbẹ̀.
Ṣókí. Àmọ́jọ́ ti girama kì í ṣe ṣókí.
Ìtọ́wò là á mú wá fún yín. Bẹ́ẹ̀ bá ti gbà tọ́wò tán kẹ́ ẹ wá múṣẹ́ wá, tẹ́ ẹ bá ti múṣẹ́ wá, àwọn bá yín kí oríkì ilé bàbá àti yèyé yín lóní pẹ́ẹ́rẹ́wù.
Ó ti yé mi. Ẹ gbọ́. Ó ti yé mi.
Tẹ́fẹ́ ti mọ̀ wípé girama tèmi ni tí èmi náà ń ṣe tí wọ́n lèmi náà kúkú ṣe gbogbo lẹ́pátá ni mò ń ṣe tiwọn.
Àwọn alárógun. Àwọn aládàrọ̀ báyìí.
Àmọ́ ṣe mọ̀ pa àsúnmọ̀ rẹ ní jù rẹ lọ, òun ló fàdí ìyẹn.
Jura ní lọ. Ó ti yé mi.
Gbogbo lẹ́ẹ̀ mọ̀ máa ṣe bínú.
Ẹ máa lọ.
Bó bá ti dọjọ́ bí yín, wọ́n kì í délé bàbá àti yèyé tó bí yín lọ́mọ.
Ó ti yé mi. Àti yèyé. Kò sí wàhálà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tí múṣẹ́ wá, gbogbo yín pátápátá mọ̀ kí ó pẹ́ ẹsẹ̀ mọ̀ ó dúpẹ́. Ògùn àwọn ọmọ yín náà ò ní wọ̀ mí lágbá Ẹlẹ́dùmarè ọba. Ǹjẹ́ mo bá wá bí yín ó pẹ́ta ní kàrin àdùn sí yín létí ń bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ ni kí West Radio International Center lèmi kúkú ṣe é.
Ọ̀rọ̀ kan bẹ tí a sọ ní orí ètò wa lábala àkọ́kọ́, ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ̀sìn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún repeat ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ti bánẹ̀ lórí ètò yìí láti jẹ́ pé
Àfòǹtẹ̀lù.
A ti bánẹ̀ pátápátá, a fẹ́ gbọ́ kí ẹnìkankan ó ṣépè lórí rédíò yìí mọ́. Kò sí nǹkan tó fà tó fi rí bẹ́ẹ̀ o. Ìkan lára àwọn bàbá wa náà ló pè wá ṣàkíyèsí pé wọ́n mọ rédíò wa mọ ìpè. Ẹ ń bá fẹ́ ṣépè fún yàn, mo sọ fún yín jò ní, ẹ lè ṣe bí ìgbà tí wọ́n bá fún yàn lóògùn ní hospital.
Bẹ́ẹ̀ni, medication méjì láàárọ̀.
Ẹ fún ọ lépè méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. Ẹ̀yin gòbí ẹ pé tára wọn ò bá yá lẹ́yìn oṣù kan, kí wọ́n kàn sí dókítà wọn.
Bẹ́ẹ̀ni, ìyẹn ni pé tí ìpè Yorùbá káwọn láàtọ̀.
Ẹnìkan kàn sí dókítà wọn. Àfẹ́kẹ́ dárúkọ èèyàn lórí rédíò yìí mọ̀ pé lágbájá kò ní dáa fún ọ, lágbájá orí ẹ̀ burú. Ẹ má dárúkọ anybody lórí rédíò mọ́. Ọ̀nà wà tẹ́ fi lè máa dákọ ẹ tẹ́ ń bínú sí, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ní dárúkọ ẹ̀.
Ẹ lè fún nickname.
Látọ̀dọ̀ tí yín.
Ẹ lè kó wọn papọ̀ pé ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa nǹkan báyìí o, báyìí ló ṣe máa rí fún yín. Ẹni ó bá ti ṣe pé kẹ́ ẹ má sọ pé bóyá a ṣe tí ò dá o, a máa kọ́ ti kọ́ọ̀lù yẹn dànù ni o. Ìgbà tá a dẹ̀ ṣètò alákọ̀ọ́kọ́, àwọn èèyàn really try, wọ́n dẹ̀ cooperate, ẹnìkan kan ò ṣe pé. Ẹni pé gbogbo tó pè láàkọ́ yẹn, wọ́n ṣe pé. A fẹ́ kí ẹnikẹ́ni ó ṣépè fún yẹn mọ́. Tó bá tiẹ̀ wá kàn rọ́ǹgì lápẹ́ ẹ fẹ́ ṣépè, ẹ má dárúkọ anybody.
Torí ẹlẹ́ran ara gbogbo wa.
Kó mọ̀ wá di pé ẹ lágbájá, ẹ mọ̀, ẹ má dárúkọ. Ẹ bá ti dárúkọ èèyàn, máa já kó lórí aago ni o. Ẹ ti gbọ́ báyìí. Àfẹ́ èpè yẹn, ẹ lè jẹ́ kó jẹ́nu lé. Wọ́n lé pé àárọ̀ ó máa ń mú yàn. Ẹ bá ti jí láàárọ̀, ẹ fún méjì. Lọ́wọ́ ọ̀sán tẹ́ ẹ bá jẹun tán, ẹ fún méjì.
Another blood tonic.
Ẹ bá tún fẹ́ sùn lálẹ́, ẹ tún fún méjì. Tẹ́pẹ̀ yẹn ò bá ràn wọ́n tó, lẹ́yìn oṣù kan kí wọ́n kàn sí dókítà wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìtafẹ́ nìyẹn. Tó nǹkan tó ti yọjú sórí apá bíbá, àti Fadékẹ́mi náà ti wọlé láti UK. Then Grandpa Mr Yomi Ọláyọríjù àwọn náà ti wọlé sórí ètò bá ti ń sọ̀rọ̀ yìí.
A kí wọn káàbọ̀.
Mr kílókò bọ́dọ̀ wá láti Libya yìí, Mr Ọlámilẹ́kan Azeez.
Ọlámilékan Azeez.
Láti Libya, akínpé, ẹ káàbọ̀. Then Mr Ibro Malaika láti Dubai.
Láti Dubai.
Balógun. Àbí Balógun náà ni?
Bẹ́ẹ̀ni, Balógun.
Balógun QH Radio. Adẹ́kí Mr Samuel Ajínrere QH Radio. Alaja Ramat, Prince Ramat, ẹ káàbọ̀, àbí Princess Ramat ní láti Amẹ́ríkà lọ́hùn, akínpẹ́ iná, ẹ káàbọ̀ sórí ètò. Tààtò tó ti wọlé, Lady Adéjọkẹ́ Gíwá David, mọ́mí wa, ẹ káàbọ̀. Then ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akíọ́lá látàbújá.
Ẹ káàbọ̀.
Kò ṣe pé mọ́ o, kò ṣe pé mọ́.
Alógun máa ṣe kàkó sí.
Gbogbo ìkàtẹ́ wá fẹ́ fògùn ṣe inú ilé ọ̀dọ́ yín kẹ́ ti ṣe kẹ̀dẹ̀ sẹ́ẹ̀dì ẹ̀ sí wọn láti bẹ̀.
Ká máa gbọ́ result níbí.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ wà important. Ẹjọ́ làkọ́kọ́ tó kọjá o, ẹjọ́ wà important. Now, ọ̀rọ̀ protest. Ọ̀ka sọ pé peaceful
protest.
Protest àbí ká ní peaceful rally, èyí tó bá jẹ́ ń bẹ̀, wọ́n ní wọ́n ti ṣe ti White House lamẹ́ríkà.
Àdúpẹ́.
Wọ́n náà ti ṣe ní UK lẹ́ni ẹni 24. Ok, wọ́n náà ti ṣe lẹ́ni. Àwọn protest yẹn ti wá ń lọ káàkiri ìlú òyìnbó bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tàwọn èèbó, àwọn ò mọ̀rọ̀ pa. Táwọn èèbó bá rí tó ṣẹlẹ̀, èèbó á pè Nàìjíríà pé wá ara àwọn ọmọ yín o tí wọ́n fọ́n sí títì o lórí nǹkan báyìí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé sínú ìròyìn wọn ní CNN àtàwọn other radio and television stations wọn lọ́hùn. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n lóbìnrin kan jáde níbi ilé ìtàn ṣe ní UK. Mo ti ní ká má dárúkọ èèyàn mọ́, á láti máa fi ọgbọ́n àti òye bá tá a máa ń lò lórí rédíò yìí, òun la máa lò sí. Mi ì fẹ́ gbọ́ ẹni báyìí ló rán wọn, ẹni báyìí ló ìgbà tẹ́ ẹ̀ tí mo ìgbà tẹ́ ni yẹn rán wọn, ẹ má dárúkọ anybody. But ẹ lè sọ pé ọmọbìnrin burúkú kan jáde lọ́hùn tó fẹ́ dí wa lọ́wọ́, ẹ má dárúkọ pé nìkan ló rán, torí ẹ̀ sì mẹ́gbà tẹ́ ni yẹn rán. Wọ́n lóbìnrin kan wá jáde, wọ́n lòun nìkan ló bẹ̀rẹ̀ sí ní pariwo pé wọ́n pa Mohbad, rọ́nà ń pa o, wọ́n pa Mohbad, rọ́nà ń pa o. But màmá tó sọ̀rọ̀ yẹn, inú mi dùn fún tán sọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lunatic ni, pé bóyá ó ti ní mental. Kódà bí ò ní mental, níta fi lè qualify ẹ̀ náà fi qualify ẹ̀. Àwọn kan rí pé téèyàn bá ní mental,
Kò ní ṣírò nǹkan tó ṣe yẹn.
Èèyàn bíi 200 dúró lápá bí.
Ìwọ nìkan dá dúró.
Ìwọ nìkan dá dúró.
Pé kò rí bẹ́ẹ̀.
Ṣé ẹ ti mọ̀ pé ìtàn máa pè náà nìyẹn? But
Owó Yorùbá ló tẹ̀lé o. Ipe gbogbo àlejò ká kọrí síbi kan náà.
Ṣé bíi 1 against 200 wá ní òǹkẹ́ tí ó ti gbé rẹ̀ ní gbogbo.
Òun ẹ̀fẹ́ dá yàtọ̀ ni.
Now, lórí ọ̀rọ̀ ẹ̀ tó bẹ́ jáde, tóun nìkan bẹ̀rẹ̀ sí sọ pé irọ́ náà ń pa owó, irọ́ náà ń pa, tó ìwọ́ tó léyìn bíi 200 ń parọ́, kí la lè sọ nípa ti irú arábìnrin yẹn?
Ó dáa.
Number two, protest àbí rally tí wọ́n ń ṣe yẹn, àti tamẹ́ríkà àti UK àtàwọn míì tó sì tún máa wáyé, ojú wo lẹ fi rí ìgbésẹ̀ yẹn?
Ẹ ṣeun, Alhaji. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i. Nípa tí obìnrin alákọ̀ọ́kọ́ tẹ́ sọ, Alhaji, ọ̀rọ̀ ẹ̀ dàbí orí prógrámù wa ni.
Akínmọ́mi wa Mrs Sherifat Bakare, ìyá ìjọ QH Radio, Mrs Sherifat Bakare. Mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ obìnrin tá à ń sọ yìí, mo fẹ́ fi wé ọ̀rọ̀ orí rédíò wa ni. Látàrí pé tá a bá ṣètò tán, àwọn tó máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín lẹ́yìn pé ẹ̀yin aláàjì, gbogbo àwọn tá à ń pè wọlé, Mohbad ni wọ́n ń support. Lè máa ń sọ lórí rédíò pé program radio station kò kí n ṣe station Mohbad, òun kálukú mú opinion wa ni. Tó bá jẹ́ pé opinion tí yín náà dá yàtọ̀, tó bá jẹ́ pé opinion tí yín náà dá yàtọ̀, bí ọ̀rọ̀ Ọ̀túnba ni Mr Abdullahi, tí Mr Abdullahi bá ti wọlé báyìí, Mr Abdullahi máa sọ wípé opinion tàwọn dá yàtọ̀. So níwọ̀n gbà tó bá jẹ́ pé opinion tí wọ́n dá yàtọ̀, opinion tí wọ́n fẹ́ sọ, àdẹ̀gbọ́dọ̀ gbà wọlé bẹ́ẹ̀. So ohun tí mò ń gbìyànjú láti sọ nípa ọ̀rọ̀ obìnrin ni pé fine, protest UK tí wọ́n ṣe, àwọn èèyàn jáde, wọ́n ṣe protest nípa justice for Mohbad, nípa justice for Mohbad. Àwọn èèyàn jáde ní UK. Ó lè jẹ́ pé ibi tọ́pọ̀lọpọ̀ tán dúró sí pé àwọn wá justice, obìnrin kan náà dẹ̀ dá dúró pé bá ọ̀tọ̀ ní tòun. Irú ẹ̀ là ń sọ lórí rédíò wa níbi pé ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé ẹ̀yin náà ní ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ tó wá against kan táwọn èèyàn ń sọ lórí rédíò, ẹ̀yin náà lè pè wọlé ju pé kẹ́ máa fi message ránṣẹ́ lọ.
Kẹ́ wá bọ́ sí kọ̀rọ̀, kẹ́kẹ́ máa send message.
Irú ẹ̀ lọ̀rọ̀ obìnrin tí mo sọ ní tó ibi protest yẹn tí wọ́n sọ pé tiẹ̀ dá yàtọ̀.
Mr Adéwùmí, ẹ̀yẹ lẹ́ẹ̀karùn-ún.
Wọ́n ní tiẹ̀ dá yàtọ̀.
Ẹ káàbọ̀.
Opinion tiẹ̀ ni wípé èyí tẹ̀ ń jà fún lọ́dọ̀ tòun o, kò rí bẹ́ẹ̀.
A kí Mrs Adéọlá Ẹ̀sán láti Dallas, Texas. Ẹ káàbọ̀ mà.
So a gbọ́dọ̀ bù, a gbọ́dọ̀ bá wípé kí ló dé tí kò support àwọn ìyókù tó ń ṣe peaceful protest lọ́wọ́ pé tiẹ̀ dá yàtọ̀. Wọ́n lè máa ṣe protest ní Amẹ́ríkà kan sọ pé Nigerian government tó dáa, kẹ́nìkan dẹ̀ jáde kó sọ pé Nigerian government is the best government for me.
Bẹ́ẹ̀, orú ẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Opinion tiẹ̀ nìyẹn.
Ó ti ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni. So nípa àlebù.
Nípa tìyẹn ẹ ti òpin kàkà kó opinion tiẹ̀ nìyẹn.
Opinion tiẹ̀ nìyẹn. Àlebù. Tó bá jáde Tó bá jáde Tó bá jáde, tó bá pọ̀ lórí program pé gbogbo tẹ̀ ń sọ
Belief tiẹ̀ nìyẹn. Wọ́n rán ní o, ó rán ra ẹ̀ ní o. Lọ́dọ̀ tòun rubbish ni o.
Rubbish.
Àmọ́ pé opinion tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Nípa peaceful protest àbí peaceful rally, lálàkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n jáde pátápátá fún peaceful rally, yálà Nàìjíríà ní o, wọn kì í ṣe Nàìjíríà o, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n jáde, wọn ní fojú sunkún ọmọ, because wọ́n fi iṣẹ́ wọn lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi lé wọn lẹ̀ táwọn tó fi jáde lọ fún protest yẹn.
Kódà tí ò bá níṣẹ́ gbà yẹn tó bá fi sùn.
Wọ́n lè fi wà nulẹ̀ kan sùn.
Bẹ́ẹ̀ni, tẹ́ni ò bá níṣẹ́.
Bọ̀ wọ́n jáde fún protest látàrí pé kì í ṣe pé Mohbad náà ń jà fún un.
Àti pé àwọn ọ̀kan jánu lásán lórí rédíò.
Lórí rédíò.
Wọ́n tó jáde tán lọ́hùn.
Wọ́n tún jáde. Kì í ṣe pé torí Mohbad o, bọ̀ torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tí wọ́n náà, nítorí pé àmì tó tún máa kàn tí àbádẹ́wà justice fún Mohbad nìsín, ǹjẹ́ ta ló tún máa kàn lọ́la? Látàrí pé àtìláwí tá à ń sọ, wọ́n jáde, wọ́n sọ wípé wọ́n ní rí justice. Nígbà tí màá lè jáde sọ pé wọ́n ní rí justice.
Àwọn èèyàn dẹ̀ wà ń claim pé àwọn máa rí ń tà Wọ́n fi ń tú jáde.
A máa rí justice.
Wọ́n ti ṣe ní White House lamẹ́ríkà, wọ́n ti ṣe ti UK.
Protest tí wọ́n ṣe, ọ̀nà méjì ló pín sí lọ́dọ̀ tèmi. Ṣẹ́gi mo sọ pé opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀nà kìíní ni pé inú mi dùn pé àwọn èèyàn jáde ṣe protest nípa Mohbad tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, nínú history Nàìjíríà, pé ọmọ kan kú Nàìjíríà, wọ́n dẹ̀ ṣe protest débi pé wọ́n ń ṣe lamẹ́ríkà, wọ́n ń ṣe ní UK. Ìyẹn nínú mi ṣe dùn pé níwọ̀n gbà tó bá jẹ́ pé wọ́n ti ṣe protest lamẹ́ríkà, UK, àwọn òyìnbó kì í like bribery and corruption, wọ́n wà straight forward.
Ẹni ó bá ṣe, wọ́n máa dá sẹ̀ríà fún ni.
Tábàlẹ̀ ti fi ṣe protest báyìí, ó ti mí pé àwọn international body wọ́n máa dá sí i, wọ́n máa wọ pé kí ló ń ṣẹlẹ̀ gan.
Táwọn ará bí ṣe ń pariwo.
Ọmọ wo ló kú tí wọ́n fẹ́ wá justice jáde?
Láti ìjọ yìí.
Apá kejì bẹ́ẹ̀ náà ni pé inú mi ò tún wá dùn látàrí pé ọmọ Nàìjíríà ni mí, àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń dojú tì wá.
Ẹ ṣá o. Wọ́n ń dojú tì wá.
Bẹ́ẹ̀ ni, ara ìdójútì ni pé protest táwọn Nàìjíríà ń ṣe, l'Amẹ́ríkà àti UK tí wọ́n wà, látàrí pé wọn à lè wá justice jáde fún wa over 9 months nípa ọmọ tó kú. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀, ó wà glaring. Mélòó la fẹ́ ká jáde nínú àwọn ọ̀rọ̀ tó ti jáde tá à ń gbọ́? Látàrí àwọn tó wà nílé tán sọ pé ọ̀bẹ náà fi gún, ìyá ọmọ sọ pé ọ̀bẹ náà fi gún, ọmọ tí ò sick, tí nǹkan kò ṣe, ó lọ show, ó dé. Gbogbo incident tó ṣẹlẹ̀ láti show tá fi délé, gbogbo ẹ̀ ni wọ́n kà kalẹ̀. Gbogbo bó ṣe jà tá fi délé, gbogbo ọ̀rọ̀ tájọ sọ síra wọn, gbogbo ẹ̀ ni wọ́n kà kalẹ̀ tó fi di pé wọ́n délé, tó fi di pé ọlọ́jọ́ dé, ẹ̀mí ọmọ yìí lọ. Kí wá ló dé láti jọ́ ẹ̀? Àwọn ọlọ́pàá wa, àwọn ìjọba wa, wọn à gbé ìgbésẹ̀ kankan, wọn à gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ pé Mohbad jáde láyé, ó kú, Nigerian artist, kí ló ṣẹlẹ̀ sí i? Tí ò bá ti wá jẹ́ Nigerian artist gan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ọ̀dọ́ ni, promising artist ni, kí ló ṣẹlẹ̀ sí i tó jẹ́ pé àwọn ìjọba wa wọn ò lè dìde, wọn ò lè ṣe anything up till now? Ǹjẹ́ tá a bá ní pé a máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ìjọba wa, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ká tiẹ̀ kọ́kọ́ ká béèrè ìbéèrè kan kó má pè méjì. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ipa wo lẹ kó nípa ọ̀rọ̀ justice for Mohbad? Ǹjẹ́ kí náà fẹ́ sọ fún wa? Ṣé látàrí irọ́ tí wọ́n pa wípé àwọn lọ ṣe autopsy lamẹ́ríkà ní ká sọ ni tí wọ́n ṣe autopsy, àbí látàrí irọ́ tí wọ́n pa tí wọ́n ń ka fake autopsy result jáde fún wa ní ká sọ ni? Ìbẹ̀lẹ̀ ti rí i pé àwọn ìjọba ti fail wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ tó rọ̀ mọ́ ikú Mohbad, àìmọye àwọn nǹkan tá a ti gbọ́ tó ti yẹ káwọn ọlọ́pàá wa fi ṣiṣẹ́ ṣe tí wọ́n dẹ̀ fi ṣiṣẹ́ ṣe. Ìyẹn mo wá sọ pé ó dójú tì mí pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fail wa látàrí pé ọmọ kú,
Àwọn ìlú tó jẹ́ ìlú aláwọ̀ funfun, ẹni ó bá ṣẹ̀, ẹni ó bá ṣẹ̀
ọmọ kú, wọn àdẹ̀ gbé ìgbésẹ̀. Alájì, fún àpẹẹrẹ ọ̀rọ̀ tẹ́ tí wọ́n sọ náà ni, ẹ jẹ́ káwọn kan tó ń ṣẹlẹ̀ sí president of America báyìí,
tó jẹ́ present one.
president one ni o. Ẹ jẹ́ àwọn kan tó ń ṣẹlẹ̀ sí látàrí pé ọmọ ẹ̀ jẹ̀bi ẹ̀sùn. Ǹjẹ́ ṣó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kò lè ṣẹlẹ̀ o.
Ọmọ former president Don, sorry, former president fúnra rẹ̀, Donald Trump, former president ni o, ó jẹ̀bi ẹ̀sùn.
Fúnra rẹ̀ Donald Trump, wọ́n ló jẹ̀bi ẹ̀sùn, tọ́rọ̀ ẹ̀ bá sì jẹ́ mẹ́wọ̀n yóò lẹ́wọ̀n.
Ǹjẹ́ ṣáà lè sọ pé former president Nàìjíríà Buhari jẹ̀bi ẹ̀sùn ká lọ gbé e?
Ẹni tí yóò mú gan-an máa rò lẹ́ẹ̀mejì kó tó sọ.
Tọ́mọ president tí wọ́n bá pààyàn ní Nàìjíríà, àpagbé ni, látàrí pé kò sí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, àkànlófin wà ní.
Ntí ètí ẹ ṣe pé ọmọ ntí ẹ ṣe pé ọmọ Tinubu
Alhaji, tó bá jẹ́ ọmọ chairman local government Èkó mẹ́yẹn,
ayé bọ̀bọ̀, ntí ẹ sọ ọmọ Tinubu gan ló pa.
òun náà là ń sọ yìí.
Àṣà kì í tí ẹ ṣe pé ọmọ Tinubu gan ló pa yìí, ṣé bò láwa ti kò ń sọ ọmọ Tinubu ló tún pa o.
Bẹ́ẹ̀ ni, ebo ńlá wá tì.
Ọwọ́ pé òun àtìyàwó ẹ̀ já kan ló gùn pa tá àkàwá mọ́ àwọn tó pa, kó wá jẹ́ pé ọmọ èèyàn ńlá kan abọ́ ọmọ kan nà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọmọ ní tó ṣẹlẹ̀ lamẹ́ríkà, lẹ́sìn ló yẹ kó jẹ́ fún gbogbo àgbáyé pátápátá.
Ọmọ kí lẹ̀ ń pè Joe Biden, kéyìí ká máa dá ọmọ sitting president kan dá lẹ́bi.
President Joe Biden, bẹ́ẹ̀ ni, city president tágbára wà lọ́wọ́ ẹ̀ lẹ́jọ́ lọ́sẹ̀ sọ pé lórílẹ̀ ní Amẹ́ríkà, àwọn ń sin àwọn ìjọba ń sin àwọn èèyàn ni.
Àwọn ìbò
Bẹ́ẹ̀ ni, wọ́n dìbò fún wọn láti wá sin àwọn èèyàn ni.
àwọn ìbò aláwọ̀ funfun wọ́n ń tẹ̀lé òfin o.
Ṣùgbọ́n ní Nàìjíríà, àwa dìbò fún wọn, àtúwá ń sìn wọn,
Ó fọ́ ni
àtúwá ń sìn wọn. So Alhaji, protest tó jáde lónìí, inú mi dùn pé iṣẹ́ tá a ṣe lórí rédíò tá à ń pariwo àtàwọn tá à ń pè wọlé kò já sásán,
kò já sásán.
kò já sásán.
Ok,
Àdàmẹ́ pé gbogbo ariwo tá à ń pa lójoojúmọ́ lórí justice for Mohbad, ìbìrè ló ń gbé wa lọ.
àmín, àmín,
Ìbìrè tó wá ń gbé wa lọ náà ni pé a máa rí justice gbà.
àmín, olórí àdúrà yẹn gan nìyẹn.
Nígbà tó bá di pé wọ́n ti ń ṣe protest lamẹ́ríkà, ṣe protest ní UK, then ta ni wọ́n láti sọ pé a lè rí justice gbà?
Irọ́ òun ti gan ní fẹ́ sọ bẹ́ẹ̀.
Ta lè yín láti sọ pé a lè rí justice gbà pé ògùn ló pa Mohbad?
Tó a jẹ́ pé kátàrí yòókù, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ kí a jọ sọ o. Àwọn peaceful protest tàbí ká ní peaceful rally tó wáyé, àti ilé ìtàn ti ṣe lamẹ́ríkà àti ilé ìtàn ṣe ní UK, ojú wo lẹ fi rí? Àti pé arábìnrin tí wọ́n ló jáde tán lòun nìkan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o, Kò rí bẹ́ẹ̀ o, wọ́n pa Mohbad o, wọ́n gún pa o. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ generally lórí ìgbésẹ̀ tí àwọn èèyàn wa tó wà ní diaspora gbé láti jáde tọ́dẹ̀ ṣe peaceful rally àbí protest ni?
Àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ni. Pàápàá jùlọ, a dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ tó máa ń dá sétò wa, wọ́n ń bẹ níbẹ̀. Ìyẹn gan múnú wa dùn pé gbogbo ariwo tá à ń pa lórí rédíò kò já sásán.
Wọ́n wá wo. Hello ma, Yèyé Ọ̀kín, Yèyé Ọ̀kín QH Radio.
Ẹlọ́mọdé, àwa nìyẹn, àwa nìyẹn, ó yà mọ́rí.
Girama ìjọ ọkàn mi, ẹ má kí kankan nu gbogbo wa, ẹ má kíyàn kankan nu gbogbo wa.
Ẹ kí àwọn ará ilé lọ.
Ókè mi ní kí ọ̀kọ̀ọ̀kan, màá tẹ̀lé òfin, màá tẹ̀lé òfin ìkéde kankan. Ẹ ṣe ẹ kú ètò ẹ kú àtúntò
Sódà ànígbọ́n tí ó bá wà nú jẹ́ kẹwàá wà ní fùjì àràn ìdílé owó ìdílé àràn kan ní kékeré à ń bínú àti Àdùfẹ́.
àánú mi ò kẹ́ni kankan. Ẹ má bínú ẹjọ́ tó lọ, ẹ fọwọ́ wọ́nú, ẹ fọwọ́ wọ́nú. God bless you. Ẹ ṣe ẹ kú àtàrà mú kí ó gbólé àtàwọn tó máa pè náà àtàwọn tó ti pè. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó lọ fún rally.
Yes ma.
Ṣe mọ̀, ọkàn mi wà níbẹ̀ bọ̀bọ̀ èpo bọ́ sí Monday, ká ní Sátidé ni, bọ̀sgbà tí ṣe mọ̀ pé mo sọ yìí pé tó bá lè ṣe ní Sátidé náà, so everybody àti jáde,
Adúpẹ́ o,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
but àwọn mọ́mì yẹn wá pè padà wípé torí pé wọ́n fẹ́ lọ sí embassy, which I appreciate. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jáde lágbára Olúwa, lágbára tó gbogbo bá ń jẹ́ tolúwa, àní fi eléyìí sọ fúnra wa.
adúpẹ́. Àmín o, àmín.
Àmín, àmín.
Nǹkan ayọ̀ la máa rí bára wa ṣe lágbára Olúwa. Ẹ ṣègùn àti ti Amẹ́ríkà o àti ti bíbáyà àtàwọn tó tún máa tún ṣe náà, la dúpẹ́ lọ́wọ́ everybody. Wọ́n ṣe wọ́n kú ìfọmọnìyàn ṣe ẹ̀dẹ̀ ṣe aláàjì.
Yes ma.
Thank you so much, God bless you. Nǹkan tẹ́ gbé wá fún wa ẹni ká dá sí.
Bẹ́ẹ̀ni, ojú tá a fi wò ó.
Ẹni tí ó sọ̀rọ̀ ní ti ojú tá a fi wò ẹ ti sọ̀rọ̀ bọ̀ tí ẹ ní sọ̀rọ̀ tó lágbára Olúwa.
Àmín.
Ṣe mọ̀ pé freedom of speech is free in this country.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni.
It's not like ibi tá a ti wá, it's not like Nigeria.
Bẹ́ẹ̀ni.
But here, ó kò dùn mí pé tó bá yẹ pé wà ní UK, tẹ bá lọ sí Trafalgar Square everyday náà ṣe rally ń bẹ̀ yẹn. Honestly, ìgbà tá à ń ṣe Yorùbá Nation lèmi mọ̀. I been in this country since 76. Ṣe yẹn 77 ni mo settle finally. Mi ever gbọ́ pé wọ́n ṣe rally nílùú yìí ọ̀ǹtìgbà tí a ṣe Yorùbá Nation, tẹ́lẹ̀ àtọkọ mi ta lọ sí Central London ni mo rí. Aláàjì, tẹ bá débẹ̀, oríṣiríṣi ìlú ló wà ń bẹ̀ o. I was so shocked ìgbà tí mo ráwọn èèmọ́ láti máa bi Kóìkí àtọkọ mi ni pé ṣé àwa náà wá support? No, you know, everybody come for their country. Mo ní wow, àwọn òyìnbó náà wà ń bẹ̀, àwọn òyìnbó join wa. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ìlú tó lófin nìyẹn, ìlú tó ń tẹ̀ lófin, ìlú tó cherish àwọn citizens wọn, ìlú tó yẹ pé elétí gbárùyé ṣe yẹ yín. Mi sọ pé UK náà ní lọ́wọ́, wọ́n ní lọ́wọ́, but tó bá kan ti human rights, ṣe yẹ yín, wọn ò kì í fi ṣe rárá àtọ̀. Even gan mi sí níbẹ̀ ní rally tèmi, but mo sọ pé àwọn ọlọ́pàá máa guide wọn 100%.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Mo fọwọ́ yẹn ẹ̀ so mi sí níbẹ̀, wọ́n máa guide wọn, dẹ̀ máa wọ́n máa check, wọ́n máa dúró ní òkè pé wọ́n máa lọ, wọ́n máa dúró títẹ̀ máa fi ṣe tán ni. Ṣé yẹ yín, ìmọ̀ tẹ́ bá fẹ́ cross ọ̀nà, wọ́n á dá mọ́tò dúró láti cross the other side. So bó ṣe yẹ kí ìlú rí nìyẹn. Àdúrà táwọn adé ń gbà fún lu wa náà nìyẹn pé kí àwọn èèyàn jáde kó fi ìhónú hàn, kí ọlọ́pàá má mú wọn, kí ọlọ́pàá má pa wọn, kó má lọ tì wọ́n mọ́lé. Èmi ò wá mọ̀gbà tá a máa tó dé that stage. Rally náà ṣe ní UK yìí, a gbọ́ pé ọlọ́pàá arrest anybody, nobody. And every day náà ṣe rally ní UK yìí, every day. Tẹ bá dé Trafalgar Square, ṣe yẹ yín, ẹ̀ rí wọn níbẹ̀. Ibẹ̀ náà ti máa defend tán, wọn kálukú wọn máa lọ sí embassy wọn, ẹ tó máa jó ní títì, àwọn tó máa wọ lọ. Àwọn òyìnbó náà ń ṣe rally gan, àwọn òyìnbó UK náà ń ṣe rally. Tí nǹkan bá ti kà wọ́n láyà, wọ́n á bọ́ síta, wọ́n á fi ìhónú hàn. Wọn ò rẹ̀ ẹ̀ ní rẹ́ni kankan kó yìnbọn lù wọ́n, ẹ̀ ní rí ọlọ́pàá kó arrest wọn. No, tó bá lè ṣe tán. In fact, ṣẹ́rí, mo fẹ́ sọ pé rally tó ń ṣe ní UK yìí, ẹ̀ ní area yẹn, ẹ bá rí iye tó ń make, kò ń ṣe owó kékeré, because gbogbo, okay, weather is very very hot today. I think it's 28 degree today or 30. Ṣé o kọ́ máa lọ ra omi, wọ́n ra omi, wọ́n ra snacks, wọ́n ra jíjẹ, wọ́n ra mímu. So wọ́n ti ń tà ní area yẹn. So kò tí àwọn Yorùbá, àwọn African leader, nǹkan tó ò ní nìyẹn. Tó bá ní inner side, wọ́n á mọ̀ yìí pé kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ bí irú rally yìí, wọ́n á ti make àwọn tó wà ní area yẹn tó ń ta nǹkan, they will make money.
Àwọn náà, àwọn tó dẹ̀ lọ náà, wọ́n á lọ fi ìwọ náà pé nǹkan báyìí la fẹ́ o, nǹkan báyìí níjọba ń ṣe fún wa tá a láìkó a dẹ̀ fẹ́ kó change.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dẹ̀ sọ nǹkan tó máa sọ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tó bá sọ, àwọn ìjọba ń gbọ́ o? Torí mo wọ́n ti gba Yorùbá Nation yẹn, a lọ síbẹ̀, a lọ sí BBC, a lọ sí BBC, a pínra wa sí méjì. Àwọn ọkọ mi lọ sí àwọn group kan, lọ sí kinní kan embassy. Kí lórúkọ ibi tó ti mú chief olóyè? Ṣé Benin? Ṣé Benin ni?
Bẹ́ẹ̀ni.
Benin Republic.
Bẹ́ẹ̀ lórí pa ẹ̀, wọ́n lọ sí embassy wọn tó ń wá bẹ́ẹ̀ lọ. Àwa kan dúró sí embassy tiwa. Ìgbà tá a ṣe tán, a ti lọ sí Downing Street. Ìgbà tá a kúrò bẹ́ẹ̀, a lọ sí BBC. Iwájú BBC báyìí gan la wà, wọ́n dẹ̀ yọjú sí wa, wọn ò yìn wá níbọn. Ìlú nìyẹn. So ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa Nàìjíríà náà, ẹ wo eléyìí náà, ẹ dẹ̀ ń travel. Táwọn èèyàn bá protest, ẹ má arrest wọn, ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ má arrest wọn. Ẹ jẹ́ kó fi ìwọ́nú wọn. Nǹkan tí wọ́n tẹ̀ ń ṣe fún wọn tó ń dùn wọn, òun ló fẹ́ wá sọ fún yín wípé òkè nǹkan báyìí lẹ́ ń ṣe o. Tá a bá lè jókòó sílé, a lè sọ fún yín kẹ́ gbọ́. Ṣùgbọ́n tó bá protest yẹn, àwọn rédíò máa wà ń bẹ̀, tẹlifíṣàn máa wà ń bẹ̀, gbogbo àgbáyé máa rí. So kòkò wá yẹ pé ká máa fi ẹ̀tọ́ wa, ká máa fi du ara wa nínú ìlú wa. Ok, gbogbo àwọn tó jáde sìn, they are not wọ́n live, they are residents, but they are from Africa, they are from Nigeria. Kò sí pé bóyá wọ́n forí wọn sọlẹ̀ síbí, ṣe understand? But wọ́n sì fún wọn láyè. Kó máa jẹ́ pé ìlú wa tó wọ́n forí wa sọlẹ̀ sí gangan, a lè sọ̀rọ̀ ńbẹ̀. Tá a bá sọ̀rọ̀ sí ẹni ká mórí wa kó kọrùn, ẹ máa gbé wa tì mọ́lé ni, which is not very good. So kọ́ fún eléyìí, kan fi ṣe example, kọ́ jọ tó lọ́nà. Anybody tó bá protest, ẹ kàn guide wọn ni, ẹ sọ fún wọn wípé òkè wọ́n á ti wá gba permission náà. Tó mọ̀ bí ẹ bá fẹ́ lọ protest sí, wọ́n á ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá. Ó ní bọ́ ṣe ń ṣe protocol tó máa gbà, wọ́n ní bọ́ ṣe ń ṣe. So ọlọ́pàá dẹ̀ fún wọn láyè. So tó bá ti ṣe the same thing in Nigeria, I don't see any reason why they have to be harassing the citizen. Táwọn ọlọ́pàá kọ́ máa ju tear ball, tear gas, kọ́ máa yìn wọ́n níbọn, kọ́ gbé wọn jù sẹ́wọ̀n. I don't, that is not on. That means pé àti grow. So nǹkan tí nǹkan máa sọ nìyẹn. Then ẹ obìnrin tó sọ, tó sọ̀rọ̀, òun sọ tí ẹni freedom of speech wà nílùú yẹn, anybody can say anything they like.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe tí ẹ ló sọ yẹn, àwa lè ti lọ ṣe tiwa and ti lọ give message. Message yẹn dẹ̀ máa go all over the world.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn yín? So nǹkan tí nǹkan máa sọ nìyẹn. So ẹ
Ẹ ṣé mà.
Ẹ ṣeun mà, yèyé ọ̀kín.
máa gbé tó bọ̀, Ọlọ́run á fún wa ṣe. God bless you, sir.
Ẹ ṣé gan ni mà, yèyé ọ̀kìn
Bye, sir.
Ẹ ṣeun mà.
QH Radio. Hello. Ẹnjìnìá rojọ́ lọ. Wọ́n rojọ́ lọ nu mọ́tò. Hello. Ẹ kúrọ̀ lẹ́ o.
Hello.
Hello.
Hello, ẹ káàsán o.
Hello.
Ẹ káàsán o.
Ah, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Mr. Hello.
À ń gbọ́ yín sà.
Okay, Ọ̀túnba ló ń sọ̀rọ̀ o.
Ah, voice yẹn ò jọ voice yín.
Ọ̀túnba Ọ̀túnba ló ń sọ̀rọ̀ o.
Ọ̀túnba. Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o. Aláàjì, ẹ kú iṣẹ́ o.
Voice yìí yẹn o. Ẹ̀kọ́ fẹ́ gbé wa gógó tẹ́lẹ̀ ni.
Yeah, straight with it, straight with it.
Ọ̀túnba, àti káńsù èpè lórí rédíò, àti káńsù èpè lórí rédíò pátápátá.
Straight with it. Aláàjì. Ẹ mọ̀ pé mi ò tiẹ̀ kúkú kí ń ṣépè tẹ́lẹ̀ náà anyway.
Ẹ máa ń ṣe tọ́ba Tinubu ti bí kò dẹ̀ ní gbogbo kò dẹ̀ ní dá fún wọn yẹn. Ẹ má dárúkọ èèyàn mọ́. Ẹ̀yin tẹ́ máa ní Aláàjì ẹ má bínú, ẹ má bínú, Aláàjì ẹ má bínú, kò ní dá fún wọn.
Okay.
So sìn òfin tuntun ni pé a fẹ́ dárúkọ èèyàn kankan.
Ẹ àmà
Ẹ̀wù mi ni o, Elégùṣì ni o, ìyá nìkan ni o.
okay.
Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ generally lórí àwọn tó pa Mohbad lásán, ká má dárúkọ, àní dárúkọ.
Oh, okay. Oh, dà bẹ́ẹ̀. So that's a good development and àwa tí ta máa ń sọ̀rọ̀ tọ́rọ̀ bá ti ká wa lára náà, à á try láti ṣàtúnṣe. So láti ṣàtúnṣe. À á try láti ṣàtúnṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ kí ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Ẹ ṣeun sàmú kí n sà.
Àǹtí Àǹtí mi Àdùfẹ́.
Àti Àdùfẹ́.
Fẹ́mi làdùfẹ́ o.
Wọ́n ti gbà wọ́n lọ yín o, wọ́n ti gbàdúfẹ́ lọ yín o.
Ẹ má worry, èmi mo níyàwó mi yẹn. Ẹ̀rí wọn kì í gba akátá lọ́wọ́ akitì àríwá ọ̀láyé wá sọ.
Àbí.
Wọn kì í, kò sẹ́nìbọ̀dì tó lè gbàyàwó mi. Ẹ ṣe kan akú ètò.
Ẹ ṣeun sà, ẹ bá dá sí i.
Àwa nìyẹn.
Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n lọ fún protest lẹ́nu. I wasn't aware. So ọdún mi ò tiẹ̀ sí mọ́, mi ò súnmọ́ Washington DC náà. So mo ṣe wá sí Virginia lára lẹ́ni. But it is well. Wọn gbogbo àwọn tó lọ síbẹ̀, mo kí wọn, wọ́n ṣe gan. Wọ́n ṣe tó lọ, wọ́n ṣeun gan, wọ́n ṣeun wa gan tó lọ ṣojú wa ń bẹ̀.
Wọ́n ṣe gan, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So gbogbo justice ìtajà ń wá yìí náà, kálá jẹ́ kárí láìpẹ́ láì jìnnà.
Àmín,
Àmín,
So àti àtàwọn tó lọ sí White House, àtàwọn tó ṣe ní UK, gbogbo wa à ní fi wé lè gbà lọ́wọ́ ara wa o.
àmín, àmín. Àmín, àmín,
àmín,
And
àmín.
lady woman tó ní pé káwa máa ṣe nǹkan kan mọ́, woman yẹn, mo kí o, ó ṣe ó kù gbìyànjú títí ẹ o, but àwọn ò ní stop, àwọn ò ní stop. Àwọn ò ń ṣèyàn tó máa ń ṣà, àwọn ò ń ṣèyàn, àwọn ò ń ṣe aláṣetì, kọ̀sálà wà pẹ̀lú wa. Olúwa wà pẹ̀lú wa tó
Aláṣepé làwa. Bẹ́ẹ̀ni.
àmín,
Olúwa wà pẹ̀lú wa, aláṣepé dẹ̀ lolúwa tó ń tẹ̀lé wa. So àá dẹ̀ ṣàṣeyọrí lórí cause tàgbà yìí.
àmín, àmín.
Kò sí iṣẹ́ gidi ni, iṣẹ́ gidi la gbà yìí, kó má bàa máa ṣẹlẹ̀ mọ́, kó má bàa síwẹ̀ mọ́, kọ́yé máa kọ́yé kọ́ bá lè stop láti máa pààyàn nípakúpa, tọ́jà máa rò pé àwọn máa máa jẹ lọ níbẹ̀, cause kò gbọ́dọ̀ jọ́ mu oníkálukú, kò gbọ́dọ̀ jábúrò èèyàn, kò gbọ́dọ̀ jẹ́ yẹ́ ẹ̀ pé kó wá máa pààyàn bẹ́ẹ̀ yẹn, ó máa káyàn lára. So èèyàn tó dẹ̀ sọ wípé a ní rí justice, ó ṣe mistake. Wọ́n ti ní ká má ṣe pé mọ́, mi ò ní ṣe pé but tó mi ò ní ṣe pé, but tó ṣe mistake, àwa rí justice.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀, wọn ò ní ṣoríire, wọn ò ní
Àmín, àmín,
Àmín, àmín.
ṣoríire.
àmín, àmín.
Gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀, ara máa ní wọ́n kú ni,
Wọn ò ní
Àmín.
ara máa ní wọ́n kú ni, tọmọtọmọ,
sinmi, àmín.
Àwọn mature dèpè nìyẹn.
tayátayá. Wọn ò ní gbà ẹ, wọn ò ní gbádùn, wọn ò ní gbádùn, ọkàn wọn ò ní balẹ̀, ọkàn wọn ò ní balẹ̀, wọn ò ní ṣoríire.
Àmín, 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 àmín,
Tí wọn ò bá jáde láti wá túbá, tí wọ́n túbá sọ́dọ̀ Olúwa tó dá wọn, kọ́ wá ṣàlàyé wípé bó ṣe ṣẹlẹ̀, tó continue láti máa ní wá lára lórí justice tá à ń wá, wọn ò ní ṣoríire.
Wọn ò ní sinmi.
àmín,
Wọn gbogbo nǹkan tó bá jẹ́, ó máa máa gbòdì nínú wọn ni. Gbogbo àwọn tó dẹ̀ tó, gbogbo àwọn tó lọ ṣe protest, àní fi bẹ́ẹ̀ gbà o.
Àmín, àmín.
àmín,
Ẹ ṣe gan-an, ẹ
Àmín o, àmín, àmín.
àmín.
kú ètò aláàjì, ẹ
Ẹ ṣeun sà,
Ẹ ṣé gan ni,
kú ètò, ẹ kú iṣẹ́.
ẹ ṣeun sà.
Ẹ jẹ́ kí another person.
Ọ̀túnba gbogbo lé. Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Àwa nìyẹn o. Justice for Mohbad, justice for all. Ẹ ṣe gan.
Ẹ ṣeun sà.
Alhaji, èwo tún ni mature nù bẹ́ẹ̀, mature tẹ dárúkọ ni
Ẹ mature dèpè ni pé wọ́n bá yàn wí personally, wọ́n personalize kìíní yẹn pé
ìpè àwọn tó bá lọ́wọ́ nù kú ẹ̀ ẹni báyìí mo bá wí,
Sàbúrì kò ní dáa fún ọ,
mo bá wí. Ah, sàbúrì tẹ dárúkọ, ẹ mọ̀ jù gbọ́, mo lọ́rẹ̀ kan sàbúrì ní Gbági, ó burú o, ó lè ti táyà láti géètì lọ Gbági.
tó bá mọ̀ pákó Mohbad. Ọlọ́wọ́ bọ́tìnì,
Ọlọ́wọ́ bọ́tìn ti wá wọlé báyìí o.
ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Wọlé ìpòyè.
Ṣé ẹ ti gbọ́ òfin tuntun tó wà lẹ́sà?
Ẹ àwa mo wo program àkọ́kọ́ yẹn.
Ṣé ẹ ti gbọ́ òfin tuntun yẹn sà?
Mo gbọ́ òfin titun yẹn, mo gbọ́ sẹ́ẹ̀ lórí first program, mo ti gbọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ti wá fún mi ní okun àti agbára tí n bá ti jí ní 4:30 ní àárọ̀ ọ̀la.
Ẹnjíníà, wọ́n láti fáwọn lágbára.
Àbá wọn wá.
Ó táwọn àṣejù àwọn ọmọ jù sí wọn láti nílé.
Tí n bá ti parí, ó ti ní sáà mẹ́ta ni máa kọ́kọ́ kà fún wọn. Lórí ìyẹn,
Ok.
màá bá wọn fi ìpè yẹn lé fún wọn. Tó bó ṣe rí nìyẹn.
Ẹnjíníà láti fáwọn lágbára.
Mo kí yín o, Alhaji, President, Vice President,
Ẹ ṣeun sà.
Akínsà.
ìyàwó Àdùkẹ́ Akéwì, mo kí yín pátá, ẹ kú ètò.
Ẹ sà.
Mo kí gbogbo àwọn kílù nínú ṣọ́ nínú tí ó ń bẹ̀ o. Ẹ kú iṣẹ́
Àdúpẹ́.
Ògbólé akínsà.
lọ́kùnrin lóbìnrin o.
Yes sir.
Ṣeun gan.
Ẹ sà.
Ẹ̀yin grandma mi, grandma mi, Mo máa kí yín o.
Yes ma.
Nínú studio ń bẹ o.
Yes sir.
Nínú ẹbí aláyọ̀ wa. Ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún ní kálukú wa o.
Àmín, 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 àmín.
Àmín o, àmín o.
Ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ wá dìde nílùú Amẹ́ríkà, nílùú London, ní ọkùnrin, ní obìnrin, ní Yorùbá, ní Ìgbò, ní Haúsá, ní gbogbo èdè, ní even gan òyìnbó tó pẹ̀lú wọn gan sẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Okun àti agbára pẹ̀lú ààbò ìṣọ́ tí Ọlọ́run fi fún yín, ẹ fi bẹ̀rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà, ẹ fi padà sínú ilé ní ayọ̀ àti àlàáfíà.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ọba kò ní gbà lọ́wọ́ yín.
Àmín, àmín,
Àmín.
Kò ní gbà lọ́wọ́ ọkùnrin, kò ní gbà lọ́wọ́ ọkùnrin, kò ní gbà lọ́wọ́ ọmọdé, kò ní gbà lọ́wọ́ àgbà.
àmín. Àmín Ọlọ́run.
Ẹ̀yìn àti wálé ayé kan ṣe iná, ó dẹ̀ ti di dandan ká ṣe rere.
Bẹ́ẹ̀ni.
Àá dẹ̀ ṣe rere.
Àmín Ọlọ́run.
Àmín.
Ní tọkùnrin tóbìnrin wa, ní grandma wa, ní grandpa wa, lórí gbogbo olóyè kìíní títí dé olóyè tó ṣẹ̀ gba oyè lénìí, à ń ṣoríire.
Àmín.
Ẹbí tara wọn.
Àmín.
Ẹ̀yìn, wọ́n ní oró ńlá ni wọ́n dá, oró ńlá ni wọ́n dá. Àwọn tó pa Mohbad tí wọ́n jẹ́ kí Mohbad ó dàgbà kó nílé ayé lò, oró ńlá ni wọ́n dá. Táwa bẹ̀ nípa àmọ̀ wọn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọn, Ọlọ́run rí wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ san fún wọn. Á san fún wọn títí kan gbogbo ẹ̀jẹ̀ pátápátá, Ọlọ́run á san fún wọn.
Àmín. Àmín.
Ah, ó yẹ kí Nàìjíríà kó jọ̀wọ́ bójú látòrí president Nàìjíríà títí dórí local chairman pẹ̀lú local government councillor, ó yẹ kó dọwọ́ bójú. Wípé ọmọ Nàìjíríà kú, wọn ò mọ bó ṣe lè wá justice fún ẹbí yẹn. Tí àwọn àǹtíláàbí jáde ń káńsọ̀ yìí tó ń pa ọmọ Alọ́ba, wọn ò dẹ̀ wádìí, wọ́n dẹ̀ wá justice fún. Ó yẹ kí ojú kó ti Lagos State governor, kí ojú kó ti Lagos State government, ó yẹ kí ojú kó ti Mr President, kí ojú ti Nàìjíríà lápapọ̀. Amẹ́ríkà ni wọ́n ti ń protest, wọ́n ti ń jáde fún rally.
Àti
London ni wọ́n ti ń protest, wọ́n ti ń jáde fún rally. Kò dẹ̀ ń ṣe country yẹn náà ti pa Mohbad o. Kò ń ṣe country yẹn náà ti pa Mohbad. Àwọn tí wọ́n tún wá jáde nílùú tá a tún gbé wáyé nílùú Nàìjíríà, àwọn tó tún wá jẹ́ ilé níbí, wọ́n mọ̀ ẹ́ báwọn làwọn ṣekú pa Mohbad, wọ́n tún dí àwọn justice for Mohbad, wọ́n tún dí wọn lọ́wọ́. Ẹ̀yin nìyẹn o, Ọlọ́run yín nìyẹn. Nítorí eléyìí ti kúrò ní 50-50, 100 over 100 la wà báyìí. Ohun tá a wà nìyẹn. Èmi dẹ̀ mọ̀ wípé justice for Mohbad, it must prevail. A máa rí kò sí ohun tó fẹ́ fi kún un. Nítorí igbe wa, igbe ọkùnrin, igbe obìnrin, igbe ọmọdé, igbe àgbà, kí àwọn èèyàn ti jáde fún ní London, ní Amẹ́ríkà nísìnyí, àti ní many states, ní many countries, wọ́n tún fẹ́ padà jáde fún. Ó máa dé ọ̀dọ̀ àwọn international body.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti dandan, igbe yẹn máa padà dé ọ̀dọ̀
Ó di dandan máa dé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Ó máa débẹ̀.
international body.
Bẹ́ẹ̀ni, ó máa dé bẹ́ẹ̀.
Èmi tẹ̀sí nígbàgbọ́ pé igbe wa yẹn máa dé ìlú. Nítorí go ahead táwọn Amẹ́ríkà pẹ̀lú London ní kan fi jáde nísìnyí. Nítorí pé ìdílé aláyọ̀ nínú QH Radio àdákẹ́ fún justice for Mohbad káwọn wá ni o.
Bẹ́ẹ̀ni.
Justice for Mohbad tí ọ̀pọ̀lọpọ̀ bloggers ń wá títí kan Sister Bukky Jesse. Igbe yẹn tí àwọn èèyàn ń ké lọ́tún lósì ń bẹ̀. Igbe ẹni àdákẹ́ táwọn ènìyàn fi dìde níbẹ̀ o. Ìdí mo ṣe ní pé a máa rí justice for Mohbad.
Àmín. Àmín.
Ọlọ́dẹ máa gbé igbe wa dé etí àwọn international body.
Àmín.
Àmín o, olórí àdúrà ni.
Nítorí tá a bá ní pé bá ṣe a lè fa lọ báyìí. Tẹ́lẹ̀ bá dẹ̀ lè fi wọlé báyìí, dájúdájú àwọn ẹni ibi yìí wọ́n máa dìde wípé àwọn ti ṣe léyìí, àwọn ti mú jẹ ná.
Bẹ́ẹ̀ni.
But nísìnyí, èyí tó ń ṣiṣẹ́ yìí, jẹyànjẹyàn wọn, wọ́n ti jẹyàn kan igbá. Àwọn gbogbo wọn ò ní ìfọ̀kànbalẹ̀.
Bí mo ṣiṣẹ́ sọ fún yìí, wọn ò ní fọkànbalẹ̀. Nítorí mo sọ̀rọ̀ kan lánàá pé àwọn èèyàn tí wọ́n sì ń lò bọ̀bọ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Ṣùgbọ́n tó bá tún wá di gbàm, kẹ́lómi bá tún ṣẹlẹ̀ náà, tí wọ́n bá pe ẹni tá à ń sọ yìí, ó máa ní wípé òun ò mọ ẹni ẹ náà rí. Ó ṣe lóun ò mọ Sam Larry rí.
Bẹ́ẹ̀ni.
Ó máa lóun ò mọ ẹni ẹ náà rí. Ó dẹ̀ san owó, ó ń kówó ẹ̀jẹ̀, ó ń kó fún àwọn kan. Ọlọ́run bá bá wa ṣe.
Àmín.
Aláàjì, Ọlọ́run bá
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
wa ṣe.
Àmín sà.
Ẹ ṣeun sà.
Aláàjì, mo dẹ̀ tó wá dúpẹ́ lọ́wọ́, mo wá dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí QH Radio lápapọ̀.
Yes sir.
Prince Fash ó ti láǹdì sí Nàìjíríà lẹ́nu.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ìgbà tó kọ́kọ́ pè mí láàárọ̀ yìí, mo ní kí ló ṣẹlẹ̀ náà, ibo ló wà? Ó wá ní pé òun ti ń lọ. Ó lóun ti fẹ́ délé gangan, ó lóun ti fẹ́ dé sẹ́kọ̀ọ́.
Ok.
Mo ní kókó pe Aláàjì, kò sọ fún Aláàjì wípé o ti fẹ́ dé sẹ́kọ̀ọ́, má ti pè mí rárá, nítorí Aláàjì máa jíṣẹ́ fún gbogbo àwọn ẹbí wa lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní kóun ti ń pe Aláàjì pé Aláàjì ò gbé kọ́. Mo ní Aláàjì máa bí sí láàárọ̀ kùtùkùtù báyìí wípé àìsàn náà máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ pọ́dún kan máa tó wá fẹ́ kí n ṣe máa kọ́kọ́ máa lọ máa wọ̀rí.
Bẹ́ẹ̀ni.
Tó bá pe Aláàjì, iṣẹ́ Aláàjì ni kó kọ́kọ́ jẹ́ fún mi kó ti pe Aláàjì.
Ok.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aláàjì dẹ̀ ti wọ́n á jíṣẹ́ fáwọn aráalé, tó bá ti láwọn jíṣẹ́ fáwọn aráalé ní àti àlejò sọ̀rọ̀.
Ẹ kú àgbà.
Ká má bàa fa ọ̀rọ̀ gùn.
Ẹ ṣeun.
Ó wá padà pé bàbá. Bàbá sọ̀rọ̀ o, bàbá ní kí n kí yín Aláàjì.
Ìyẹn bàbá tó bí Prince Fash.
Ṣé gbọ́dọ̀ èmi ni mo dìídì jíṣẹ́ fún yín. Bàbá tó bí Prince Five, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, wọ́n dúpẹ́ lọ́wọ́ obìnrin, wọ́n dúpẹ́ lọ́wọ́ ọmọdé, wọ́n dúpẹ́ lọ́wọ́ àgbà, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí QH Radio ìdílé aláyọ̀.
Àdúpẹ́ o.
Ara bàbá yẹn ya ní àárọ̀ yìí. Bàbá yẹn kọ́kọ́ pariwo Allahu Akbar, Allahu Akbar, Allah, bí ẹ̀ẹ̀méje ni bàbá yẹn ti pariwo orúkọ Ọlọ́run, Ọlọ́run, wípé Alhaji Hamzat Quadri yẹn, ẹ máa bá mi gbàdúrà fún un. Tọ à ń gbàdúrà o, àdá gbàdúrà. Gbogbo ìrìn tọmọkùnrin ẹ̀dẹ̀ fẹ́ rìn, ó ti rìn bọ̀. Mo ṣáà ní pé bí gbogbo ẹ bá ṣe ń lọ, kó máa rí bóun pè yìí láàrin 3 3 hours.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Kó má ṣe ṣe gbogbo nǹkan yẹn.
Ẹ ṣeun.
Ẹ lọ́wọ́ yín Aláàjì.
Ẹ ṣeun sà.
Kódà yín o nígbà tàpá.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ kú àgbà, ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello sir, brother wa, brother Benjamin. Ó kọ yín ó kọ yín mọ́ jáyìn láyà Benjamin.
Àwa nìyẹn, àwa nìyẹn, àwa nìyẹn.
Ẹ ra sà.
Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn o.
Àdúpẹ́ sà.
Ayé iṣẹ́ fẹ́ lọ jẹ fùfú tí ọ̀lọ́bẹ̀ àti kílẹ̀ pọ̀ bẹ̀rẹ̀ náà.
Ẹ̀fọ́.
Ẹ̀fọ́ rírò tẹ̀tẹ̀, ok.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Brother Benjamin ti gbọ́, wọ́n ti gbọ́ yín.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ah, ayé kò sóúnjẹ táyé ò mọ̀ ṣe.
Wọ́n ti gbọ́ yín.
Gbogbo àwọn oúnjẹ tá a máa ń jẹ kékeré tá a ti gbàgbé gbogbo ẹ̀ pátápátá láyé máa ń sọ. Ó tún máa ń jẹ́ kó padà wù mí jẹ. Aláàjì, ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kí ewu kò jábọ́.
Mm.
Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ QH Radio. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú
Yes sir.
Ẹ ṣeun sà.
iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé ẹ mọ̀ pé kíní kan tó ń pè ní information, it is very very important. Ṣé ẹ rí a lot of information ní iléeṣẹ́ yín pùtù síta kó tó di pé a lè máa rí nǹkan analyse lé lórí.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ kí yín pé ẹ kú iṣẹ́.
Yes sir.
Ṣé ẹ rí ara ìjà òun ni ẹ̀yin wà o.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ara ìjà òun lẹ́yìn wà. Ṣé ẹ rí nǹkan tí arábìnrin bóyá sista Yínká àbí Yínká tó lọ rally,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Yínká.
peaceful rally tó ṣe ní Nàìjíríà yẹn, ṣé ẹ mọ̀ pé ó mú ọ̀rọ̀ ńlá jáde báyìí?
Ok. Bẹ́ẹ̀ni ṣá, bẹ́ẹ̀ni ṣá, ó mọ̀rọ̀
Ọ̀rọ̀ ńlá gidi ló mú jáde.
Mm.
lájáde.
Mm.
Nǹkan tárákùnrin yẹn sọ pé drọ́ọ̀gì ló pa Mohbad, pé a ò dẹ̀ lè rí justice, ọ̀rọ̀ yẹn máa burú gidi ni.
Mm. Mm.
Ọ̀rọ̀ ńlá mà ní. Ṣé ẹ rí pressure tí ikú Mohbad ń fún arákùnrin yẹn lágbára gan o, because kò mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ àṣìṣọ àtàṣìwí ni.
Ọ̀rọ̀ náà ni.
Mm.
Kò dáa.
Àṣìṣọ àtàṣìwí ni. Kí nǹkan ṣẹlẹ̀ nílé kejì, kí n máa sọ fún àwọn ará ilé kejì pójú mi ló ṣe ṣẹlẹ̀, pé mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí ìgbà tó ta mi ti ya wèrè ni ọ̀ kó jẹ́ pé èmi ló wá ṣe nǹkan tó ṣẹlẹ̀ nílé kejì yẹn.
Mm.
Òun mo fi sọ pé gbogbo bá ṣe ń finá mọ́ wọn yẹn, ó ń bà wọ́n gan gidigidi. Mo ò lè tàn mo ò lè tàn yín o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a sì ní dákẹ́.
Then wọ́n ní kán lọ gbé ẹ wá, ó sọ pé ò lọ. Ṣebí tó bá ẹ̀mí, wọ́n ní kán lọ pè ẹ wá, ò náà wá. Ṣebí tó bá ṣe wá, wá gbé ẹ. Àwọn tó ń gbé gbogbo orílẹ̀-èdè àgbáyé ló ń gbé arákùnrin yẹn, kò sí irọ́ ló ń pa, kò sí nǹkan tó máa ṣe, a máa rí justice ṣiṣẹ́. Agbára òun fúnra ẹ̀ gan ti bọ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó rí bí èèyàn tó joró ìgbẹ̀yìn bí àgékù ejò ni. Ní ìgbà tí Mohbad ò kì í ṣe ọmọ mínísítà, kì í ṣe ọmọ ambassador, kò ń ṣe ọmọ president, kò ń ṣe ọmọ governor, tí gbogbo ayé dẹ̀ dúró lórí ọ̀rọ̀ ìtàn kúrò tí nǹkan tó ti ń lọ sọ́dún kan.
Ah.
Tán tún bẹ̀rẹ̀ sí í ṣe another fresh rally, another awareness. Ṣé ẹ mọ̀ pé wàhálà ti dé?
Bẹ́ẹ̀ni.
Àwọn fúnra wọn gan mọ̀ pé wàhálà ti dé. Alhaji, a máa rí justice.
Àmì Ọlọ́run.
Àmín.
Àwọn ló máa ń sọ pé, ara wọn kan ló máa ń sọ pé ẹ lọ fọkàn balẹ̀. Àwa gan náà ti káwọn gan náà gan lọ fọkàn balẹ̀ because à níbi lọ.
Bẹ́ẹ̀ni.
Àti jókòó ti báyìí.
Ká lọ fọkàn balẹ̀.
Káwọn èmi náà tún sọ fáwọn káwọn náà lọ fọkàn balẹ̀ pé wàhálà wà fún wọn sẹ́. Lóòótọ́ lẹ ní káyé ṣépè, a ò ní ṣépè.
Àbí?
Ṣùgbọ́n Aláàjì, mo gbọ́ Yorùbá, ẹ mọ̀ pé ìṣe ojú ńlá, òṣè ojú olóko ni lá fi ń kó. Ìṣe ojú ìkànnì yẹn fi ń wọ̀wù ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àgbàdo kì í dúró kó bólóko kó bá dúró ká dún. Níṣojú wọn báyìí lọ́mọ ara wọn náà ṣe máa kú.
Àmín.
Àmì.
Àwọn fúnra wọn náà máa máa fi ọwọ́ gbọ́mọ sí.
Àmì.
Àmín.
So ìgbà yẹn ni wọ́n á lè rí bó ṣe rí lára. Ṣé ẹ mọ̀ pé Haúsá, tẹ bá tí nǹkan bá ń ṣe, tẹ bá sọ pé lóògùn ẹ̀pẹ́ fẹ́ tọ́jú ẹ̀, á ní ṣé kinní yẹn ṣe yín rí? Tẹ bá ní kò ṣe yín rí, Haúsá ò lè fún yín lówó o. Á mọ̀ pé ẹ mọ̀ nǹkan tó ń ṣòun. Ṣùgbọ́n tẹ bá ní ó ṣe yín rí, á wá bí yín pé báwo ló ṣe ń ṣe yín. Tẹ bá ti lè sọ, tó bá ti jẹ́ pé bó ṣe ń ṣe yẹn lẹ ṣe sọ, ó lè lọ ta lé ẹ̀ kó gbogbo ẹ̀ fún yín kẹ́ ẹ fi tọ́jú ẹ̀. So nǹkan tó ṣe bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí wọn. Wọ́n á kọ́kọ́ fi ojú ara wọn náà, ìgbésí ayé wọn á kọ́kọ́ dàrú kan tó wá.
Àmì.
Ṣe bí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí là ń gbọ́, èèó former president bó ṣe lówó tó, wọ́n pàpà convict ẹ̀ l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe mọ̀yàn tó, wọ́n make sure yes.
Donald Trump.
Ẹ tún wá wo ọmọ Biden, sitting president,
Ah.
Ah.
wọ́n tún convict ẹ̀ felony, which is highest, highest, the highest.
Ah.
Ọmọ pé èèyàn ní felony ó yàtọ̀ sí misdemeanor ní bíbáyìí, highest crime ni.
The highest felony nìyẹn. Ẹ tó wà ní agbára lọ́wọ́. Ah.
Ṣe understand? Níṣojú ìlú tó ń pè pé nǹkan work nìyẹn. Àwọn pípù wọn.
Tí bàbá ẹ̀ jẹ́ pírẹsidẹ́ǹtì.
Ah.
Yes, ẹ jẹ́ wá tàn, ẹ jẹ́ wá sọ kí nǹkan fún yín. Kò dé ṣe pé bóyá wọn ò ní oṣó, kò yẹ pé bóyá wọn ò ní àjẹ́, ṣùgbọ́n wọn ò dábàá táwa ara, especially Yorùbá, àbá tá à ń dá tá a máa sọ pé ẹyẹlẹyẹ ẹyẹ ń gbẹ́yẹ mi, ẹyẹlẹyẹ ń jẹ sanra, pé ẹ pé ẹjalẹja ń jẹ sanra.
Àwọn gbọ́ onígbọ̀.
Báwo lẹja ṣe máa jẹja sanra? Báwo lẹ ṣe ń pa ọmọ èèyàn kan tẹ́ fi ń gbé ìgbésí ayé tiyín síwájú, tẹ́ fi ń sún ọjọ́ yín síwájú, tẹ́ fi ń ṣàì, tẹ́ fi ń lókìkí? Wọn ò ní bọ́ nínú ilé iṣẹ́. Ọmọ yẹn náà ti sọ bẹ́ẹ̀.
Àmì.
Ó nílé iná máa fi ṣàṣemọ́.
Àṣẹ o. Ṣàṣemọ, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó ní kọ́ má tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, kọ́ má bàa dọ̀bálẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀bọ lágídò ti dọ̀bálẹ̀ báyìí? Tọ́bọ̀ lágídò bá dọ̀bálẹ̀, ọ̀bọ ti dọ̀bálẹ̀, ọ̀bọ ti dẹdun arinlẹ̀. Ṣé mọ̀ pé onígi lọ̀bọ ń gbé?
bẹ́ẹ̀ni,
Ọ̀bọ eléyìí ti wá sílẹ̀ ilẹ̀, ó ti dẹdun arinlẹ̀, ó ti ń gbé wúrẹ́ àtàkùtà àtàdìyẹ jẹ. Dandan dẹ̀ ni kọ́ máa kó pàṣán bò á, máa nà ní pàṣán ọ̀rọ̀ ni. Ó dìgbà tó nǹkan méjì ló lè ṣe báyìí: ìdà kò jẹ́wọ́, ọ̀ kó lọ kú. Kò ju yẹn lọ.
Ah. Méjèèjì náà ló lè le, méjèèjì yẹn náà ló le jù.
Ẹ ṣe àlàyé. Ẹ ń láti ṣe kàn. Ẹni tó bá ti fi dà pààyàn, ẹ̀dá náà nìkan fi pa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn lágbára, Aláàjì, pé ẹ ò lè rí jọ sí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ewu ní tiẹ̀ ń bẹ̀. Ẹ dẹ̀ rántí pé arábìnrin yẹn náà sọ, ó ní pé òun fẹ́ sọ̀rọ̀, pé tóun bá sọ̀rọ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tẹ́ ẹ jẹ́ ká mọ̀? Why tẹ́ fi fi wá sínú darkness? Why?
Ó ga,
Nígbà tí yẹn náà sọ wípé tó ní pé òun ò ní ṣe DNA, pé àfi akọ tí Ọ̀bọ̀lágídò náà tún jáde tọ́gbọ̀n sọ pé kí ló ń ṣẹlẹ̀ gangan?
Àlè rí justice.
Àwa náà ò ní gbà. Bó ṣe jẹ́ nìyà, a ò ní gbà o.
ó ga o. Ẹ ṣé gan ni sir, brother Benjamin.
Eléyìí tó ń sọ pé òun pa, a ò ní gbà. Ẹ ṣe àdúpẹ́.
Bẹ́ẹ̀ni sẹ́, ṣeun sà.
Ẹ ṣeun sà, ẹ ṣe.
Ọ̀bọ̀lá ọ̀bọ̀lá ọ̀bọ̀lá.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ṣe rí nǹkan tí à ń sọ lẹ́ẹ̀kan ayé bọ̀bọ̀, òun nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
A fẹ́ orúkọ ẹnikẹ́ni. Ṣe é pé nígbà kan tó bá ní Wùmí kò ní í dáa fún ẹ Elégùṣì kún.
bẹ́ẹ̀ni. Àfẹ́ yẹn. Ah.
Àwọn ìgbà míì gan wà tó jẹ́ kí mo tún understand nǹkan kan. Tí ọmọ mi bá lè Tẹ́ bá nà ó lè má dùn.
Ó lè máa dùn.
Tàbí ọkùnrin tíyàwó rẹ̀ ṣẹ̀ tó wá ń lu ìyàwó ẹ̀, àwọn nǹkan míì wà tó dùn yẹn ju ẹgbàá lọ.
Ọmọ tẹ̀sí náà lójoojúmọ́ mẹ́pẹ́ kò jẹ́gbá náà lọ.
Kò jẹgbà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó tún láwọn nǹkan míì tó jẹ́ pé ó tún ju ká tó wá ná yẹn lẹ́gbàá lọ.
Káfíńtì jẹ́ pé ojú ẹgbàá lọ. Náà lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ni mo ṣe sọ pé mo fẹ́ kí ẹnikẹ́ni mú orúkọ Elégùṣì kúrò lẹ́nu àbí Wùmí àbí anything orúkọ èèyàn nínú tó wà lẹ́yìn ká má dààmú. Hello sir, àbí mà.
Hello. Good afternoon.
Good afternoon, yẹ̀yẹ́ àwọn boys.
It's Medina.
Ìyá àwọn boys, ìyá àwọn boys.
Àǹtí Mọ̀dínà.
Yes, sir.
Ṣé ẹ rí lẹ́nìí?
Good afternoon, family.
Ṣé ẹ rí lẹ́nìí? Ẹni tó jẹ́ timekeeper ti dúró, timekeeper ti dúró sí studio báyìí. Òyìnbó kan $1 ni.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ gbọ́ stupid yóò bá gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ ọyẹ bẹ̀rẹ̀ gbágbá.
Ọ̀yá,
Okay, all right, I'll try. Okay, so ní over the weekend, ní weekend yìí tó kọjá yìí, mo lálàá nípa Mohbad, right? This is second time tí ma lálàá nípa Mohbad. But nínú àlá yẹn, wọ́n ṣà láti ṣe something, nǹkan tí kò dáa, but nínú ẹ̀, ó ṣò ní pé inú ẹ̀ ń dùn ní pé ó máa get justice. Inú ẹ̀ ń dùn gan, like ó embrace àwọn èèyàn tí wọ́n ń jà fún, ó embrace everybody tó ń jà fún. So it's like ó wà in a form of a person, ní pé bí èèyàn tí ó kú rárá, that's the in form of ẹni tó wà nìyẹn. Ó wà, inú ẹ̀ wá ń dùn gan, like ó ń rẹ́rìn-ín, like yes, mo ti gba nǹkan tí mo fẹ́ nísìn, mo lè lọ rest in peace. So now mo believe pé that justice is very very soon. Ó máa wá very very soon, and we all gonna laugh and we all gonna rejoice. Ní pé ní pé we get nǹkan tí a fẹ́, àwọn people dey get nǹkan tó deserve.
Àmín. Àmín. Ok, nípa protest táwọn èèyàn ṣe gbọ́n pa ẹ̀?
No, you mean ṣé tí tó fi mú gẹ̀ yẹn?
No, ah, ok, wọ́n ti ṣe àwọn protest kan ní UK lẹ́nìí. Ẹ máa máa follow wa lórí program. Ẹ máa gbọ́ details later.
Yes.
Ẹ ṣé gan ni ìyá àwọn boys.
No problem, sir.
Ẹ ṣé gan ni.
Yes, sir. Thank
Ẹ Alhaji.
Ah, ẹja mú ẹyọ kan bí.
Ẹ fẹ́ gbé pé.
Hello ma. Hello ma. À ń bọ̀, ó pọ̀ ń bẹ̀ lóòótọ́, ó pọ̀ ń bẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ok, ẹja mú, ó ti padà wọlé.
Ẹ ló ṣe ń gbọ́ mi, grandma láti Amẹ́ríkà ni o.
Grandma tún pè yẹn grandma.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Grandma wa, májì ọ̀bàjẹ́ wa.
Májì ó bàjẹ́, Radio.
Àgbọ̀rọ̀ ọdún gbogbo QH Radio.
Wa nìyẹn, ọ̀rọ̀ náà dẹ̀ máa yanjú sí rere.
Àmín Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, ẹ kú ètò, ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Ẹ ayé bọ̀bọ̀, ó mà tó jọ́ mẹ́ta kẹ́.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Ẹ ọ̀rọ̀ náà má jẹ́ kó sọ pé ó kẹ́ ẹ lára pé wọ́n ò lè win ní o.
Yes ma. Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè win rárá rárá. Olúwa ló máa win.
Bẹ́ẹ̀ ni. Àwa ni mà.
Gbogbo wa tá wà lórí ètò, tá a sùn, tá a wo, tá à ń ronú nípa ọmọ yìí, kò sí bó ṣe jẹ́ ni wọn ò lè win ní wa.
Bẹ́ẹ̀ ni mà.
Wọn ò lè ní ká fi padlock sẹ́nu.
Bẹ́ẹ̀ ni, grandma.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe rárá rárá ni. Ẹ wo Aláàjì, mo ṣáà kí gbogbo ilé, mo kí everybody, mo dẹ̀ kí àwọn ẹbí aláyọ̀, mo kí àwọn ẹ dẹ̀ ṣe ó, gbogbo ẹbí aláyọ̀ tí a sowọ́pọ̀ fún àwọn ọ̀nkù wa tó wà ní Kútọ́nù.
Gbogbo ilé kí yín.
Aláàjì náà ti lẹ́kọ̀ọ́ sí
Prince Fash. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Prince Fash.
Àmọ́ kò tí ì tán bó bá ṣe tún bẹ́ẹ̀ mi bá ṣe ń mí sí wa pé ká máa ṣe fún ẹjọ́ o, ẹ jẹ́ ká máa ṣe fún, ẹ jẹ́ ká rántí bàbá Mohbad, ẹ dẹ̀ jẹ́ ká rántí mọ́tò wa ta fẹ́ rà o, àwa fans.
Adúpẹ́ o.
A wà lórí ẹ o.
Fan, ẹ rántí o, ẹ gbówó síbẹ̀ o.
A wà lórí ẹ o.
Wọ́n lè wà proud. Aláàjì dẹ̀ tó sọ o, èmi ò ní gbàgbé, ó ní kán fún òun ní fóònù. Ẹni tí ẹ̀mí bá tọ́ sí kó ra fóònù fún Aláàjì o.
Grandma gan, grandma gan ló tiẹ̀, grandma gan ló tiẹ̀ máa ṣe later.
Ayé bọ̀bọ̀.
Mo ń gbọ́ mà.
Aláàjì ò ka nǹkan, Aláàjì ò kí ń ka nǹkan tí mo ń kàn, kó ń ka comment mi. Mo make comment sí ẹ ní eléyìí, Aláàjì ò ka ni. Mo ní wípé ayé bọ̀bọ̀, ó tó jọ́ mẹ́ta, káàárọ̀ o, ẹ káàárọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ jẹ́ kàlájì ká mú ní pé ẹ káre láyé fún balance diet tẹ̀ ń jẹ.
Ẹ ṣeun.
Balance diet.
Ẹ ṣeun, grandma.
Tó ń gba ọ̀nà fún yín tí ò ní wàhálà.
Bẹ́ẹ̀ mo wá ní pé màá tawọ́ sí yín lórí balance diet yẹn. Kéèyàn máa jẹ balance diet, kó jẹ kọ lálẹ́, kó jẹ ẹ̀wà láàárọ̀, kó wá jẹ fùfú ní ọ̀sán. Balance diet.
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀, akínyín o, ẹ káre pẹ̀lú gbogbo balance diet ẹ̀ ń jẹ o, ó gba kátàwọ́ sí yín o.
Ẹ ṣeun ma, grandma.
Ọ̀fun wọn wà fẹ́ ọ̀fun ayé bọ̀bọ̀ tí ń rìn.
Ẹ balance diet náà ló máa ń jẹ́ kọ́fù tí Balance diet máa gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Ọ̀fun tó bá tó kò lè gba balance diet.
Bẹ́ẹ̀ni.
Ẹ continue jàre, máa tawọ́ sí yín lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, grandma, ojú òní tí mà. Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kí n kàn sọ díẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jàre.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó lọ, wọ́n ti lọ káàkiri ní gbogbo àgbálá ayé.
A dúpẹ́ o. Àdúpẹ́.
Ọlọ́run dẹ̀ tẹ̀lé wọn lọ. Ọlọ́run tó dẹ̀ sì wọ́n lọ, tí ó ti jẹ́ kí àwọn ará international kan rí awareness nǹkan tá à ń ṣe, á jẹ́ kí wọ́n bá wa dá sí bó ṣe yẹ kán dá sí. Àdúrà tí mi tí wàá fẹ́ ká gbà ní wípé ẹ jẹ́ ká rántí wípé gbogbo àwọn ambassadors yẹn tó wà ní gbogbo àwọn countries yẹn, under Nàìjíríà ni wọ́n ṣe wà. Under government Nàìjíríà àti president Nàìjíríà. Ọlọ́run máa kó sí wọn nínú. Kò ní jẹ́ nǹkan tí anybody bá sọ tí ò dáa náà máa tẹ̀lé.
Àmín.
Nǹkan tó dáa tó máa mú nǹkan tá èsì nǹkan tá fẹ́ wá náà máa bá gọ́ọ̀mẹ̀ntì, because gbogbo gọ́ọ̀mẹ̀ntì ibi tá a lọ yẹn, wọn ò ní lè dá ṣe nǹkan kan láì jẹ́ pé wọ́n bá pe àwọn ambassadors wa pé kí ló rí ti kí ló ṣe ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ níwà poison. Nǹkan tó bá dáa náà máa sọ.
Àmín.
Number two, wọ́n náà sọ yí pé ọmọ ìmọ́lẹ̀, nǹkan kan ló pa, oògùn ni tó ń jẹ ní, àbí oúnjẹ tó jẹ ìjẹkújẹ ni, àbí kinní kan ni o, àbí kò sẹ́wọ̀n ọ̀dẹ̀ lè rí justice. Wọ́n bá wa tún yẹn dànù o.
Kan tún dànù.
Ọ̀rọ̀ ti lọ níwájú.
Grandma.
Èmi dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó lọ níwájú yẹn, ó yẹ kí wọ́n jáde. Ọ̀rọ̀ ti lọ. Àwọn kan náà ṣàsọ yí pé àwọn fẹ́ sọ̀rọ̀, àmọ́ àyà àwọn ń jà, àwọn ò lè sọ̀rọ̀. Àwọn mẹ́rin tó pa á. Àwọn kan ló ṣàṣọ yẹn, wọn ṣàkọ wọn sẹ́wọn lẹ́nu kan tó sọ. Tọ́wájú wá nísìnyí wípé kò ṣe kìí sẹ́ni tó pa, pé wọn ò dẹ̀ lè rí ìdájọ́ ẹ̀ pàtó yẹn dànù. Ìdájọ́ máa wà lágbára Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, ó máa speak, ó máa jáde.
Àmín.
Evidence dẹ̀ ti wà lórí ẹ̀, so kán tu gbogbo yẹn dànù. Then number four ni wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, èmi ò mọ bí ó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ìṣèlú ó wá di ti àwọn ọba alẹ̀. Honestly, máa pè bẹ́ẹ̀, ọ̀rọ̀ òṣèlú kí la ṣe ń ní gọ́ọ̀mẹ̀ntì, oníkálukú ló ní ààlà tiẹ̀. Tó bá dẹ̀ láwọn ò fẹ́ mọ ààlà tàwọn, àwọn tó gbé lọ bá ní internationally, wọ́n bá wa mú ààlà sí i. Torí ó ń confuse mi, mi ì mọ bí ọ̀rọ̀ àwọn ará ìlú ní ọ̀rọ̀ ọlọ́ba ló ṣe máa di pé ó máa papọ̀ mọ́ tàwọn òṣèlú onílẹ́gà onísìrù. Kò yé mi. Ọlọ́run á dẹ̀ yanjú ẹ̀.
Àmín.
Jẹ́ ìmọ́lẹ̀ ti jáde o, ìmọ́lẹ̀ ti jáde o. Nǹkan tó dẹ̀ sọ ni wípé ká má worry. Ó ní pé ọmọ tó ń dìnáyè òun, ó ní pé òun máa lọ sọ pé òun máa bá láṣepọ̀ ní gbangba. Ó lóun máa bá sọ pé òun máa bá, ó ló dẹ̀ máa sá kiri aláṣepọ̀ yẹn. Ó máa gbogbo wọn pátá, òun máa bá wọn láṣepọ̀. Ọmọ yẹn dẹ̀ ti sọ. Nǹkan tó bá dẹ̀ sọ, ẹ̀mí ni nísìnyí àárí ó ti jù wá lọ. Ó máa ṣẹlẹ̀.
Àmín.
Ọlọ́run máa fún wa, Ọlọ́run máa fún wa ní justice.
Àmín, àmín.
Kéèyàn kankan máa mì kàn, kéèyàn kankan máa ṣe kiri, ojú máa ti àwọn tó yẹ kójú tì.
Àmín.
Ábà aṣọ nígbàgbà àníkọ káàtì ẹ̀ sọ pé òkè wọ́n pe gbogbo àwọn tó ń ṣe rally Nàìjíríà, agreed, wọn ò jẹ́ kán ṣe láì, because àwọn ọmọ wa ń gbà míì náà, tọ́lọ́pàá bá ní kán dúró síbí, wọn ò ní dúró síbí. Tọ́lọ́pàá bá ní kán dúró sọ̀, wọn ò ní dúró sọ̀. Àmọ́ gbogbo àwọn tààrà ìlú òyìnbó, tó bá ní kó dúró sí ló máa dúró sí, so kò ní sí wàhálà. Àti ṣé níbẹ̀, wọ́n dẹ̀ ti gbọ́ tú, wọ́n ti gbọ́. Ọlọ́run dẹ̀ máa bá wa dá sí i.
Àmín.
Gbogbo ẹ̀ níṣẹ́ mo pé mo máa ń ti ń sọ látàárọ̀ pé èpè kọ́ ni ká ṣẹ́ ẹ, à ń ṣépè fún Nàìjíríà, ẹ kò ní da fún Nàìjíríà, kò ní ṣe kíní. Ṣé mo pé mo máa ń sọ pé ọ̀rọ̀ yìí kọ́ mọ́rán tí màmá mi ṣe rí bí gbogbo àwọn NEPA ṣe ń ṣe kíní tó tàmá ní àwọn olórí burúkú ní NEPA, àwọn kíní kan ní NEPA tó bá múná lọ. Níjọ́ tàbúrò mi wọ NEPA tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, tó bá múná lọ, màmá mi á ní à olóríire ti múná lọ.
Wọ́n jọ lórí burúkú mọ́. Màmá mi à ní àwọn tó máa ṣàǹfààní tí múná lọ, àwọn tó máa ṣoríire tí múná lọ. So bó ṣe rí nìyẹn, a ní ṣépè fún anybody.
Bẹ́ẹ̀ni.
Àdẹ̀ ní sọ̀rọ̀ tó àdúrà la máa sọ, ká máa gbà gbogbo. Àmọ́ àṣírí màá tú, ìmọ́lẹ̀ ti fi wọn èmi, ó ti fi hàn mí nǹkan tó bá ṣe ń purọ́ nǹkan kan mi ń sọ nǹkan tí mi ì bá rí èdè ń ṣe. Wọ́n kàn fi ọ̀rọ̀ mọ́lẹ̀ ní Nàìjíríà ṣe wípé ẹ má ní mò ń sọ̀rọ̀ tó pẹ́ pé ẹ èmi kọ́ làwọn ọmọ tí ń kú, èmi kọ́ ni kinní kan. Wọ́n tó di extent wọn ní pé ṣe bí Davido ọmọ ẹ̀ kú, ṣe bí kò sọ pé òun fẹ́ ṣẹjọ́. Ẹ ẹ̀dẹ̀ lè fọmọ yẹn kékeré yẹn kẹ́ fi wé.
Ọmọ tí ẹ jánu omi ni.
Ó jánu omi ní kò ẹ ah.
Ọmọ nǹkan tí wọ́n tẹ́ pé ṣèbíyàn ò dẹ̀ jẹ́, ṣèbí wọ́n gbà àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀.
Carelessness táwọn nìyẹn.
Òun ò ṣẹjọ́ mọ́, òun ò ṣe kinní. Ṣé bàbá Mohbad fẹ́ bí bàbá mọ́lẹ̀ fẹ́ bọ́ ọmọ tó tó mọ́lẹ̀ mọ́ ni? Ẹ́ ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ, òpómúléró, ọmọlúwàbí, akọgun,
Ẹ ṣe.
Ọba lọ́la, ológo, ológo tó wà lókè, ẹ lè fi wé. Mo ti gbọ́ so many comments pé báyìí báyìí báyìí, òun ló ṣe jẹ́ pé Ọlọ́run ló máa gbé ìdájọ́ ẹ̀ jáde. Ọtí tó bá kàn lágbára Ọlọ́run, Ọlọ́run máa dójú tì wọ́n. Torí èmi mọ̀ pé Ọlọ́run ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe rí. Àìwọ̀ àwọn olè tó ń jalè jalè, tó ń pààyàn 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 pààyàn, ṣèbí àwọn ní number one tó bá Jésù tẹ̀lé àjòlé ọ̀run. Ó ní tòde ẹni tó sọ pé forgive me nínú wọn, tó ti pa gbogbo èèyàn, tó ti pa gbogbo ayé, tó ti pa gbogbo ẹ̀, tí ẹni kó dáríjì wọn, òun mọ̀ pọ́nmọ́ Ọlọ́run ní kíní. Ó lèmi àti ẹ̀làjọ máa déjọba ọ̀run lẹ́nu. Ẹ wo gbogbo àwọn àpọ́sù tán ṣe gbogbo nǹkan, wọn kọ́kọ́ bá déjọba ọ̀run o. Ẹni tó jalè ló kọ́kọ́ bá dé, tó pààyàn, tó ṣe gbogbo ẹ̀ ló bá so. Nǹkan tó yẹ kán ṣe nìyẹn, kán ronú wọn pé àwọn láti wá túbà wọn láì láti sọ̀rọ̀ pé ah, báyìí ló ṣe rí o, ẹ dáríjì wá, kí gbogbo wọn gba nǹkan tó bá yẹ kán ṣe, kán dẹ̀ sọ tòótọ́ fún wa. Tó bá dẹ̀ sọ, ọmọ yẹn máa sọ, ó ti sọ fún mi, mo dẹ̀ ti rí ó dẹ̀ máa sọ.
Ẹ ṣe gan mọ́ mi wá.
Ẹ jẹ́ ká máa bá ètò lọ.
Ẹ ṣé mà.
Gbogbo àwọn èèyàn tó bá fẹ́ máa sọ̀rọ̀, tó bá fẹ́ máa gbọ́, ẹ má jà bóyá má jẹ́ ó bàjẹ́ o.
Má jẹ́ ó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, má jẹ́ ó bàjẹ́. Wọ́n ti ní ẹ má dákun yẹn, má ṣe pé o.
Àmọ́ a máa ṣe ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọlọ́dẹ máa gbé jáde táwẹ́ táwẹ́, tàdúrà tàdúrà ń ṣe.
Àmín. Àmín mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mọ́ mi wá.
Gbàdúrà wa. Agbára Ọlọ́run, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ ìlú ayé bọ̀.
Ẹ ṣeun mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ o. Ẹ máa kúrọ̀ lẹ́.
Hello. Ya, ẹ̀ka lẹ́mbì bá.
Ok, alẹ́ lọ́dọ̀ tí.
Alhaji Sáfíà mo bá yín.
Ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí wa.
Bẹ́ẹ̀ni. Ayébọ̀bọ̀ Sáfíà ni mo bá lé o.
Mo kí sà.
Balógun kọ́ yìí láti Dubai.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú jọ́ mẹ́ta.
Àdúrà wa gbà.
Àmín, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí àǹtí Àdùfẹ́, wọ́n tiẹ̀ kí Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ ni mo ti lọ sí skul, mo dẹ̀ mọ́ àwọn. Kódà àǹtí Àdùfẹ́, àdúrà yín á gbà. Gbogbo ohun tẹ́yìn náà ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run á ṣe fún yín.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ Alhaji, ajẹ́ ń kọ́kọ́ kí àwọn tí wọ́n ṣe rally ní United Kingdom pẹ̀lú àwọn tó ṣe ní United States.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Àdúpẹ́ o.
Èmi náà ní ìyàwó mi lọ sí Northumberland ní láti Charlton bọ̀ kó tó débẹ̀, wọ́n ti parí àwọn kinní yẹn bọ̀. Wọ́n ní máa yẹn gangan tó jẹ́ ambassador yẹn, tó jẹ́ commissioner yẹn, kí ló porúkọ ẹ̀ fún mi, orúkọ wọn fún mi náà, Ìṣọ̀lá Adétúnjì Àbọ̀látúnjì ni. Wọ́n ní máa yẹn gangan pé wọ́n jáde, pé representative wọn jáde. Mi ò àmọ́ how true is this, but nǹkan tó sọ fún mi ni ó dẹ̀ possible.
Bẹ́ẹ̀ ni, àwọn tó àwọn tó lọ àwọn tó lọ síbẹ̀ ń tán sọ nìyẹn, wọ́n làǹbàsádò jáde sáwọn.
Mo trust ẹ̀ bẹ́ẹ̀ náà lórí. Bẹ́ẹ̀ wọ́n náà pé representative ẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kan lára àwọn staff.
Ó sọ fún mi, ẹ staff ló jáde, ó sọ fún mi torí Northumberland níbẹ̀ yẹn láti Charlton, ibẹ̀ yẹn dẹ̀ jìnnà sí Charlton dẹ̀ bóyá bíi 9 miles. So aṣáàdúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ṣá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo ṣáà ń pè justice, àwa máa rí i. Ẹn tó dẹ̀ ń sọ pé tó ní àǹtí Yínká yẹn àbí àyàmí Yínká yẹn tó sọ pé wọ́n sọ pé a lè rí justice, pé kinní kan ló pa Mohbad, but irú ọ̀rọ̀ yẹn, ṣe rí nǹkan tí mo ti ń rò tipẹ́tipẹ́, Aláàjì, ẹ ní believe. Mo sọ fún yín pé ní Westminster ní kí lorúkọ ẹ, ní Paddington ní ẹni yẹn ti sọ̀rọ̀ yẹn fún mi. Ẹ tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, artist ni. Mo sì máa insist, Aláàjì. Ó ní tí Wùmí ò bá sọ̀rọ̀, Ó tún sọ pọ́lọ́run, ó ní kò sọ̀rọ̀. Ṣé rí Nàìjíríà náà ṣe pé fún Nàìjíríà o, torí ìlú wa ni àjò lè dàbí ilé o, àjò lè dàbí ilé, ilé làbọ̀sími oko ní àbọ̀sími oko ni gẹ́gẹ́ báwọn àgbà ṣe ń pè é. Ṣé wàá dáa ká má lè lọ sílé wa? Kò dáa náà. Àwọn ò ní ṣépè fẹ́ nìkankan, àwọn ò ní ṣépè fẹ́ nìkankan, ṣùgbọ́n àwọn tó mọ̀ ń pa kú ọmọ yẹn, ó kù wọn kọ lọ́hùn, ó kù wọn kọjú àti sùn wọn, ó kù wọn kọjú àti sùn wọn. Àgbà tó wẹ̀wù tó wá gbádá tó wá kọjú ẹ̀ sẹ́yìn, okùn tára yìí máa sọ́n pa ẹ̀. Ọlọ́run ló ní ìdájọ́ wọn lọ́dọ̀. Nítorí táwọn bá jẹ tán rí tán ṣe láàlè rí justice yẹn, àwa Ọlọ́run mọ̀, àwa dẹ̀ fẹ́ mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo orí kọ̀ọ̀kan tó lọ́wọ́ nù kú ọmọ yẹn, ọwọ́ ni labalábá fi járí wọgbó o. Wọ́n á fọ ẹ̀rọ bóyá kún ìwọ̀n àwòkó ìgbẹ̀yìn wọn yamayama ló máa jẹ́. Wọ́n á sunkún, wọ́n á sunkún kẹ́ ayé wọn, wọ́n á fìdí wọ́n lẹ̀ ni. Gbogbo àwọn tó lọ́wọ́ nù ọwọ́, àwọn ò ní dárúkọ ẹnìkan pẹ́ pọ́ìntì ẹnìkan pẹ́ nìkan báyìí ni. Ṣùgbọ́n bó ṣe máa jẹ́ fún wọn nìyẹn. Bó ṣe máa jẹ́ fún wọn yóò wọlé àwọn orí tó fi iṣẹ́ tiwọn sílẹ̀, tí wọn mọ Mohbad, tí wọn mọ bàbá ẹ̀rí, wọn mọ pọ̀rípọ̀rí yàrá ìyá ẹ̀rí, wọ́n dẹ̀ jáde torí pábí ara bí amọ̀ ló ta wọ́n, wọ́n jáde síta, wọ́n sọ́nà ní lórí nǹkan tí wọ́n mọ̀, tí wọ́n mọ̀, tí wọ́n pa àwọn náà bí nǹkan tí ò sẹ́jẹ̀ wọn tọ́dẹ̀ ń jà fún. Yóò wọlá orí yẹn, yóò wọlá pẹ́ ni wọ́n fi tí wọ́n lẹ̀, wọ́n gbọ́ tẹni ẹlẹ́ni ni. Ọlọ́run á mú àwọn tó wà ń di òkùnkùn yìí, Ọlọ́run á mú àwọn tó wà ń di iṣẹ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Jẹ́rí, mo mọ̀ pé Ọlọ́run lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí, ọdún ilé àkọlà, mo ní accident kan tó brutal díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ó kó mi yọ, mi ò fara pa o. Mọ́tò ló kàn, ó dà pé mo send picture mọ́tò kan sí, mọ́tò ló kàn fi ní gbogbo bonnet ẹ̀rà fender ẹ̀ fàya.
Ẹ pẹ̀lẹ́ o, àní láburú.
Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀pọ̀ justice for Mohbad yìí kò ní mẹ́mí ẹnì kan lọ́nu wa. Àwa táwọn wá justice nítòótọ́ lódodo kò ní mẹ́mí ànífẹ̀mí wa di lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó ṣe wá yóò ṣe lódì wa ni. Ẹni tí ó ṣe wá yóò ṣe ẹni tí ò fẹ́ wá fún rẹ ni lágbára lọ́wọ́ Ọlọ́run. A kí gbogbo àwọn tó ń jáde pátápátá lágbára Ọlọ́run ní fúrú ẹ̀gbá o. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa lágbára Ọlọ́run. Uncle Benjamin, mo máa meet yín lọ́jọ́ kan, mo máa ń like àwọn ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ni máa ń sọ ọ̀rọ̀ yé yín o. Bọ̀dá Benjamin láti Maryland, ọ̀rọ̀ yé yín. Ọlọ́run àdúrà gbogbo wa gbàdé lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Pẹ̀lú wàhálà.
Ẹ ṣeun gan ni. Ẹ má jà gbàgbé ayé gbẹ̀gbẹ̀ ká sáré mú àwọn ìpolówó tá a máa mú wá lọ́wọ́ àárín méjì.
Ìpolówó méjì Bẹ́ẹ̀ni.
Torí ká máa jẹ pé ààyè tó bá play kìíní yẹn ni. Ẹ kú kàlẹ́, a máa sáré mú polówó wa o. Ẹ ṣeun.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Chapman Bitters ó wọ̀ lóde, ó mìlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn, ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 orí yanrìn Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Sinimá titun Okùn Ayé.
Orí oko okùn oko okùn ayé máma kọ́ wa lẹ́sẹ̀. Àgbẹ̀ńlá bìkan ní àdìbá fún akínláwọ̀n níjọ́ tó ní sí ọ̀run ránṣẹ́ síta yé. Èrò òkú èrò ọ̀fà àrífàjọ́ ní títí ṣe. Tètè balẹ̀ àtàrí ìpọ̀nà ní mo dé ilẹ̀ ní mo tẹ kí n tó tẹ pé omi sẹ́lẹ̀ rú ní òmù kẹgbẹ́. Bí bá bá gbìgbò níwọ̀n tí sọmọkùnrin gbọ́ pọ́ sí. Ikú gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó gbẹ́rù rẹ o, ọmọ sọ. Àgbìgbò àrùn gbẹ́rù rẹ o, ọmọ sọ o.
Wo Tún dé lákọ̀tún òbúrú bàjì gan. Aṣíwájú Wálé Lawal Bàbá Promo. Agbára gba sinimá titun tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Okùn Ayé ni mo pe àkọlé ẹ̀. Ìtàkùn igbó nìkan ní kọ́ni lẹ́sẹ̀ tá a yàdá bẹ́ẹ̀. Okùn Ayé bá kọ́ni lẹ́sẹ̀, ó kàtìyàn. Sinimá titun Okùn Ayé. Adébáyọ̀ Tìjàní ló bá ń direct ẹ̀. Àkàkà táwọn superstars òṣèré gbogbo ló bá ń kópa nú ẹ̀. Multi-million naira project ni. Ó ti wà lórí YouTube, Damj TV. Ẹ click sórí ẹ̀kẹ́ ìríran wò. Okùn Ayé, Mysterious Rope. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó mi gbogbo àgbáyé tìtìtì.
Ìbò ibi gbẹ́.
Lẹ́yìn kìràkìtà òòjọ́, kárìbìrì faralélẹ̀ ló tọ́. Akima Hotel, àjòbí ilé yìí, ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re, tó dùn ún wò, tí fọkànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún, Akima Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akima Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kọ̀sí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ọ̀ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá àdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wò bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ́ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel, ah, eléyìí ò lẹ́lẹ́gbẹ́.
Tó ẹ mummy wa náà máa jẹ́ the last caller. Ẹ lọ, ẹ̀ka alẹ́ lọ́dọ̀ tiwa.
Lẹ́yìn ìpolówó.
Ẹ last caller rè lẹ́yìn ìpolówó. Ẹ̀yin lè máa jẹ́ the last caller.
Abraham Ìlọ ló ń sọ̀rọ̀. Ẹ ṣé sà, láti Amẹ́ríkà. Ẹ ṣé, àdúpẹ́ sà. Abraham Ìlọ.
Mrs Abraham Ìlọ. Ìlọ yẹn ló ṣòro pé bò wá ti gẹ̀ẹ́tẹ̀ báyìí.
Ìlọ ní Ìlọ, Ìlọ.
Ìlọ, Ìlọ.
Bẹ́ẹ̀ni sà. Ìlọ, bẹ́ẹ̀ni sà.
Ìlọ.
Ẹ ṣé pọ̀ sà, ẹ kú ètò sà. Yes, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣe ma.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀ o, pàápàá jùlọ àwọn màmá wa tó ti sọ̀rọ̀.
Àwọn àti Mr. Benjamin.
Bẹ́ẹ̀ ni sà. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé gbogbo bẹ ṣe ń guide ètò yìí, Ọlọ́run ò ní gbòye náà lọ́wọ́ yín o.
Àmín máa.
Àmín ma.
Ẹ̀ ní tójúlẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ní sísọ, ẹ̀ ní sílẹ̀ tẹ̀.
Àmín.
Ohun tí mo wá fẹ́ sọ ni pé ìyàlẹ́nu ló jẹ́ fún mi, even though à ń sọ pé káwọn èèyàn má ṣe pé èmi náà wà in support pé káwọn èmi dẹ̀ máa ń sọ, but ṣẹ́rí, the truth of the matter is that bí a ṣe ń express, tí nǹkan bá ṣẹlẹ̀, olúkálùkù ṣe mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, à ní àwa in support of èpè. Èpè ò kì í ṣe nǹkan tó dáa, báwọn màmá wa ṣe sọ pẹ̀lú wa ta fi ń gbàdúrà ká má fi ṣe pé. But ẹ jẹ́ ká wò ó báyìí, ibi táwa wà níbí báyìí, àwọn tó jẹ́ president gan, mo fi president wa Trump mo fi ṣàpẹẹrẹ, mo fi president wa Biden mo fi ṣàpẹẹrẹ, àtàwọn míì àbáwọn tó tiẹ̀ tó president tó bá ń ṣe ordinary campaign bí báyìí, wọ́n bully ara wọn, which is not that pé bóyá wọ́n really mean ẹ̀, but àwọn tó bá ti rí pé bóyá nǹkan tó ń ṣe ó ti become a pattern, lè máa ṣe pé kinní ìyẹn. But bottom line tèmi rí bẹ́ẹ̀ ni pé bíi first segment ẹ kọ́kọ́ ṣe, wọ́n try láti silent àwọn èèyàn ni. They've tried all possible means. Wọ́n dẹ̀ rí wípé especially lórí QH Radio, people are not backing out. Wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora náà ń gbé slogan yìí, náà ń polongo pé justice for Mohbad. Àwọn tó wà Nàìjíríà tó fẹ́ sọ̀rọ̀, ìtorí ẹ̀rù báyìí ni ọ̀pọ̀lọpọ̀ fi sọ̀rọ̀. Kì í ṣe pé ara gbàmọ̀ tàwọn ẹlòmíì, but nǹkan tẹ́mi fẹ́ sọ fáwọn ìjọba wa ni pé tó bá ní kó má ṣe pé kó dẹ̀ má dárúkọ bí ẹ ṣe sọ, àwọn tọ́rọ̀ kàn wọ́n mọra wọn.
Ìjọba tí ẹ̀kọ́ ló ní ká má ṣe pé àwa la sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Ok, pé kó má ṣe pé, but ní first segment mò ń gbọ́ tẹ̀ sọ pé kó tún má dárúkọ. Ṣé ẹ jẹ́ kí n sọ fún yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ mà, mummy.
Yes sir.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí, for the fact pé ọ̀rọ̀ yẹn ti fojú hàn àti rí angle ibi ṣe rí nígbà kan a máa dákọ.
Yes, sir.
Ẹ wò, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Tó bá dárúkọ nígbà kan pé ẹni báyìí ló pa Mohbad, ìgbà yẹn la máa sọ pé àwa ò mọ̀, 50-50 la máa follow. But nígbà tó yá, ọ̀rọ̀ yẹn ti wá wọ 85 to 100 báyìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, torí pé a sí níbẹ̀, aláti fi ààyè yẹn sílẹ̀ ká má máa dárúkọ ẹni yẹn pé ẹni báyìí kò ní dáa fún ẹ, ẹni báyìí.
Ká má padà lọ jẹ̀bi.
Ẹ má jà dárúkọ. A lè sọ̀rọ̀, ṣùgbọ́n ká má dárúkọ onítọ̀hún torí pé a sí níbẹ̀.
Exactly, bẹ́ẹ̀ni, ó yé mi. Gbogbo àlàyé tẹ́ ṣe ẹ̀ parọ́, Ó dẹ̀ yé gbogbo wa náà tá à ń gbọ́ yín. Tí ó ti yé yín? Tẹ́ bá ṣàkíyèsí, before now, mo dá sétò ńgbà kan, mo ní you are setting a pace and for others to follow.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Ṣe rí QH Radio, you are an organization, you are different from bloggers. Sọ̀rọ̀ tí mo sọ yìí yín.
Bẹ́ẹ̀ni mà.
Objective yín ó yàtọ̀ fáwọn bloggers.
Bẹ́ẹ̀ni mà.
Kì í ṣe pé yín jáde wípé ẹ fẹ́ make a name àbẹ́ ẹ̀ ń wá content.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You put it there, current affairs.
Bẹ́ẹ̀ni.
And kí àwọn èèyàn má ṣì mí gbọ́, kì í ṣe ọ̀rọ̀ Mohbad nìkan ní issue tẹ́ ń discuss.
Àbí bẹ́ẹ̀ni.
Ẹ ti ń discuss gbogbo ohun tó ń lọ in between ọ̀rọ̀ Mohbad. Ṣe mọ̀ pé gbọ́rọ̀ Muyideen wá àti Àgbàlá Gabriel to tell you wípé kì í ṣe wípé ẹni tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ bí òun ṣe pé gbogbo àwọn tí wọ́n ń dá sétò bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ pé ohun táwọn viewers, àwọn listeners yín gbọ́ àti gbogbo ẹbí kí oṣù èdè nǹkan tó ń fẹ́ lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Because kì í ṣe pé ẹ kàn gbé tòyí kalẹ̀ fúnra yín torí àwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá gbé kalẹ̀ fúnra yín, ẹ̀yin náà ẹ̀ sọ pé ẹ̀ lọ dá sétò àwọn kan níbì kan.
Àbí bẹ́ẹ̀ni mà.
Sọ̀rọ̀ tí mo sọ yìí ni. But ohun tẹ́mi fẹ́ sọ ní bottom line ni pé ta ni àwọn òkè níwájú Bẹ́rúbá bẹ́ẹ̀nì? Ọlọ́run tá à ń sìn yìí kò yí padà o. Mo dẹ̀ sọ ṣáájú pé case study lọ́rọ̀ Mohbad o, yes.
Bẹ́ẹ̀ni.
Mohbad ní kọ́kọ́ ló kú. Mo ti wo series àwọn tó ti kó rí bóyá lóògùn state tó tẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá kan wà involved, tó kó oògùn tó fi wọ́n ṣe ritual. But àpẹẹrẹ sign, àpẹẹrẹ leléyìí, àpẹẹrẹ of greater things to come to Nigeria, and is using Mohbad as a case study. Káwọn ìjọba wa kan máa gbọ́. Ẹni tó lè para tí ò lè pọkàn, ẹ jẹ́ ká bẹ̀rù ẹ̀. Ẹni tó lè pa tí ò lè jí, ẹ jẹ́ ká bẹ̀rù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lè jí tí ò lè pa, ẹ jẹ́ ká bẹ̀rù ẹ̀. Gbogbo àwọn ìjọba wa, omi ń flow lára wọn, ẹ̀jẹ̀ dẹ̀ ń ṣàn lára wọn, wọ́n dẹ̀ ń tẹlẹ̀ mọ́lẹ̀. À ń sùn, à ń jí sáyé, àánú la rí gbà. We are not better off.
Àánú ni. Àánú ni.
Kì í ṣe wípé nítorí pé gbogbo wa ń sọ pé justice for Mohbad, à ń jà fọ́jọ́ ọ̀la wa ni. Gbogbo ibi táwọn wà yìí, àwọn kan ló jà fún wa tá a fi wà ń bẹ̀. Tí àwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí dẹ̀ ṣẹlẹ̀, òun náà fi ń nèmú gbogbo nǹkan. Ẹ wo ìgbà tó dé pé àwọn women wọ́n bẹ̀rẹ̀ sí ní dìbò nílùú Amẹ́ríkà, nǹkan kan ló, àwọn kan ló jà. Kì í dẹ́ ń ṣèjà ọdún kan, kì í ṣe ọdún 2, bọ̀ lẹ́ni yìí nǹkan, àwa náà ti become part of the story because a ti jẹ àǹfààní yẹn. So àǹfààní ọjọ́ iwájú tí ò lópin ní nǹkan tí gbogbo wa ń jà fún. Káwọn ìjọba wa kán tẹ́tí kán máa gbọ́ wa. We are appealing to them, they should do the needful. We want justice for Mohbad. We want justice for our children, for the generation unborn. We want justice for ourselves. A fẹ́ ìlú tó jẹ́ pé we can call our own. We love Nigeria. We love Nigeria. We are passionate about our country. But àwa tá a wà nú ẹ̀, we should go and search ourselves and search our conscience. À ń rí nǹkan tó ń ṣe ń bí báyìí. Ẹ wo, àwọn èèyàn máa wà nídàálẹ̀. Gbogbo ohun tẹ́ ń gbé ṣe, kì í ṣe pé Mohbad nìkan lè ń jà fún. Àwọn èèyàn máa ní ìdìrànlọ́wọ́. Ẹ̀ ń ké gbàǹjarè. Ẹjọ́ ẹjọ́, ṣé ẹnìkan wá fún yín ní salary aside from iṣẹ́ tẹ̀ ń ṣe ni? This is the work of humanity. It is the best work of life. Nǹkan tí irú àwọn orílẹ̀-èdè báyìí tán fẹ́ràn ni, and we are getting there. Ó lè dàbí ìpó pẹ́ lójú àwa ẹ̀dá o, kò pẹ́ lójú Ọlọ́run. Ó ní 100 years bí ìṣẹ́jú kan ní níwájú wọn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan táwọn leaders máa ń ṣe, kán jókòó, kán rò ó pé táwọn bá dàgbà, táwọn bá fẹ̀yìn lẹ̀, kò sáwọ́ àwáyé àpò àwáyé òkú òsì, ẹnìkan làwọn máa fẹ̀yìn lẹ̀ fún. Ibì kan dẹ̀ ni àwọn táwọn filẹ̀ fún, ibẹ̀ kan náà ti máa continue. Tó máa ń sọ pé àwọn youth, tí nǹkan bá ṣe youth tẹ́ pè ní leaders of tomorrow, gbogbo àwọn olórí wa, they started from somewhere. Ìjọba ológun ni, at what age làwọn ti di president wa tó fi dàgbà tó sì fi wà bẹ́ẹ̀? Táwọn bá wá lọ, àwọn wo lọ́wọ́ fẹ̀yìn lẹ̀ fún? Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kán rò ó. Then who are we? Kí la mú wáyé? Kí la fẹ́ mú lọ? Bible sọ, ó ní vanity upon vanity. Ó wà ní Quran náà.
All is vanity ni.
Ó ní tá a bá gbéra pẹ̀lú bísímìláì, ká máa gbàdúrà, ká gúnlẹ̀ pẹ̀lú alhamdulilayi. Ó ní aláwùlà tí ìfọba láàánú ni. Àánú ni gbogbo wa rí gbà.
Àánú ni.
We are not better off.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bí pẹ̀lú silver spoon, ẹni tó fìyà jẹ. Ẹ wo, wọ́n ṣètò kan, bàbá kan wọ́n pè ní Adéjùmọ̀, wọ́n ní ìyàwó wọn, wọ́n ṣe 70. Sister mi kan ló ní kí n lọ wò ó. Tẹ bá gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ testimony nípa bàbá yẹn, bó ṣe jẹ́ èèyàn Ọlọ́run tó, bó dẹ̀ ṣe jẹ́ pé wọ́n mú àwọn èèyàn nínú ìjọba Nàìjíríà pẹ̀lú ẹ̀. Bàbá yẹn láti sọ wípé wíwà láyé òun lè ní òun dúpẹ́ fún gbogbo àwọn family òun. Òun wá dúpẹ́ pé even though bàbá òun àgbẹ̀ ni àti kápẹ́ńtà. Aláàjì, ó wà lórí YouTube.
Ibi tẹ́mi fi fẹ́ pé ayé yìí, ayé asán la wà, bọ́tà àní pòfo lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn nǹkan tọ́lọ́run rán wa ṣe, òun ni nǹkan tá à ń ṣe yìí. This is the call of God, is the call to humanity. So èmi ń bẹ àwọn ìjọba wa ni kán jọ kán fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ìjọba Nàìjíríà, ìjọba àpapọ̀, kán
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
jọ pé anybody ló lè ṣẹlẹ̀ sí o. Àbú wọn, àdẹ̀sọpá afẹ́ ṣépè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, but ara ń ta bí amọ̀. Kì í ṣe Mohbad nìkan à ń jà fún, à ń jà fún àwọn ọmọ tó ì tí ì bí, àwọn tá ti bí, à ń jà fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé Mohbad tó lápá tó lẹ́sẹ̀ tí nǹkan ṣe, àwọn ọmọ tó wá jẹ́ pé àwọn tó jẹ́ pé vulnerable ni wọ́n, tán lápá tán lẹ́sẹ̀, kí la ti fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we are pleading and we are begging.
Ẹ ṣe mọ́ mi. Ẹ ṣeun.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó ti lọ fún rally ní gbogbo àwọn embassy wọn ì tí ì gbé wá sádùúgbò tiwa ni.
Ẹ ṣe mọ́. Ẹ ṣe.
Tó bá ti gbé wá, àwa náà jáde.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣé, adúpẹ́ sà.
Ẹ
Ẹ
Ẹ ṣe gan mọ́ mi
ṣeun mà,
máa bẹ́tò lọ.
o. Ẹ ṣe mọ́ mi.
ẹ ṣeun mà. Yes ma.
Yes sir, yes sir, ó dáhùn sir.
Ẹ jẹ́ á try ká fún àǹtí Fadékẹ́mi ní ìṣẹ́jú kan péré.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìṣẹ́jú kan, ẹ ṣé o. Sorry, don't on the camera.
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ mọ́.
Ìṣẹ́jú kan, ẹ ṣé sà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Ah, the rally today was very, very good. Oh Lord, sorry, mi fẹ́ kí kámẹ́rà mú mi nígbà yẹn. Jẹ́ n sáré sọ, mo kàn
Ok.
Wọ́n wà mí.
fẹ́ sọ pé mo kàn fẹ́ sọ pé well done náà ni pé everything was successful lẹ́mi.
Wọ́n wà mí dáadáa.
Bí rally.
Everything. Ah, òrùn yẹn pọ̀.
Wọ́n wà mí.
Everybody, nítorí pé ó dùn wá lọ́kàn, ó dẹ̀ jẹ́
Báwo lẹ ṣe?
Wọ́n yẹn sọ̀rọ̀.
àwọn ọgbọ́n fún everybody nítorí ọmọ tó ń pa. Mo dúpẹ́, mo kàn sọ pé everything was successful today. A bẹ̀ dúpẹ́ pé a máa rí justice lágbára Ọlọ́run.
Ṣé ẹ lọ síbi rally yìí àbí?
Lágbára Ọlọ́run. Mo wà níbẹ̀, but mi
Ah.
Kí mo sọ?
ò mo pẹ́ kí tó débẹ̀ torí ibi iṣẹ́, but mo bá àwọn èèyàn, mo sì bá àwọn èèyàn díẹ̀.
Ok.
But ó peaceful, so peaceful and so good. Àwọn míì ń ké, èmi ọ̀tá mi tiẹ̀ ń ké ni because it's so ó wà very painful. Ikú ẹ̀yẹn ti ẹ lè sọ pé ká má dárúkọ Sàmú, sorry àti sọ bẹ́ẹ̀ pé ká má sọ̀rọ̀.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ.
But what? Ó máa dàbí ẹni pé wọ́n fẹ́.
Ẹ má dárúkọ.
Anyway, mo kàn fẹ́ sọ pé Olúwa wà pẹ̀lú everybody tá wà ń bẹ̀ lẹ́yìn o. The thing was so good.
Bẹ́ẹ̀ni.
Olúwa jà fún o, inú ẹ̀ máa lórúkọ Jésù a máa rí justice
Àmín
Àmín,
lágbára Ọlọ́run.
o.
àmín,
Olúwa máa dùn wá nínú àníríbi o.
àmín.
Ẹ ṣeun.
Ojú títì ló jẹ́, bí mọ́mì ṣe sọ, ojú títì ló jẹ́. In fact, it's a very shame. Tẹ́ bá rí scheme television yẹn bọ́n ṣe gbé jáde. I'm talking about early, breakfast in the morning. Wọ́n máa ń sọ nípa tó bá tẹ̀ tí ń sọ̀rọ̀ Mohbad, wọ́n máa gbé síbẹ̀ káàkiri ni pé Nigerian Kenya is a very shame. Wípé àrí pé bíìlì wa ṣe tó yẹn, àrí justice fọmọ.
Ok, wọ́n máa ń sọ lórí àwọn tẹlifíṣàn lọ́dọ̀ yín.
Ṣẹ̀ṣẹ̀ wá lọ sí. Ẹ ṣáà mọ̀ pé kíní scream yẹn níbi King's Cross ní Victoria, everywhere, wọ́n máa sọ, especially lunch time, wípé nǹkan ọmọ kan tó kú, Nigerian kìíní kan mọ Nigeria musical, wọ́n ṣì wà justice, wọ́n tí rí nǹkan tó pa wọn. Oh God, it's a shame.
Ó ga ọ, ṣéèmù ṣéèmù.
It's a shame for now pé ká má lè rí justice.
Àwọn ìjọba wa ò ní tìjú.
Ẹ ṣé, Olúwa wà pẹ̀lú wa o.
Àmín mà.
Àmín o. Ẹ ṣé gan ni àǹtí Fadékẹ́mi láti UK. Ẹ ṣé gan ni.
Kámẹ́rà.
Ẹ ṣeun. Tán wọ́n gé fẹ́ẹ́. Ẹ já lọlé.
Ẹ ṣeun, Aláàjì.
Now mo rò pé ẹ
Ẹ rí i pé mo sọ níbẹ̀rẹ̀ ètò pé ọ̀rọ̀ tí a mú jáde pé tí wọ́n sọ fún àǹtí Ọláyínká yẹn pé ọ̀rọ̀ yẹn ń mú àwọn èèyàn wípé wá o, jáwọ́ ń bẹ, a lè rí justice.
bẹ́ẹ̀ ni. Ẹ ló máa wò then brother Benjamin náà sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní nínú bí wọ́n ṣe arrest ọmọbìnrin yẹn, ó tún mú àṣírí ńlá jáde because tí wọ́n bá mú ọ̀rọ̀ tí wọ́n sọ fún yẹn ò ní jẹ́ because ọ̀rọ̀ yẹn, tó bá jẹ́lu tí wọ́n ti ń lo òfin ni, tó bá jẹ́lu tí wọ́n ti ń lo òfin, ìyẹn tó ti clear bẹ̀tẹ̀ já máa bà bọ̀
Ó tún mú àṣírí jáde. Ọ̀rọ̀ yóò ní jáde fún kò ní jáde. Aláàjì, ọ̀rọ̀ yẹn ní agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Láṣẹ ní àwọn ìjọba wa ò ní tìjú. Ẹ tún ọ̀rọ̀ tí wọ́n mi tún sọ last pé wọ́n máa ń gbé jáde lórí screen bẹ́ẹ̀ yẹn pé Nigerian youth.
abẹ́rẹ́. So ẹ jẹ́ ká ló máa fọkàn sí pé Nàìjíríà ẹyọ kan ni nínú gbogbo countries tó wà láyé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn continent tó wà láyé káàkiri káàkiri ó pọ̀.
Ó pọ̀ gan.
African countries, according to bá ṣe sọ, wọ́n náà súnmọ́ bíi 50 sí 51, pé àwa tá a jẹ́ Africa bíi 51 countries ni wá, Nàìjíríà jẹ́ kan nù ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo fẹ́ fàyọ ni pé ẹyọ kan ní Nàìjíríà nínú bíi 217 countries tó wà láyé. Tí Nàìjíríà ò bá fún wa justice, justice lè wá from anywhere.
From anywhere.
Torí pé Ọlọ́run wà lórí iṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ padà, Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ lọ.
Ẹja fi òkú sọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ẹja fi òkú sọ̀la.
Àtúwà àwa fi òkú sọ̀wọ́ Ọlọ́run.
Ọlọ́run, torí pé Ọlọ́run ló ń bá wa rìnrìn àjò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni, ẹja lọlé.
A dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí di àkókò yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti pè wọlé àtẹ̀yin tẹ́ ẹ pè wọlé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo silent listener, pàápàá jùlọ àwa dúpẹ́ fún ti Prince Fash pé àfọ̀ní dúpẹ́ kò wá ní mọ lónìí, á tún dúpẹ́ lọ́la.
Àmín.
Torí pé mo sọ níbẹ̀rẹ̀ tó pé tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, àní rí oore mi gbà ká tó sọ pé àwọn ọmọ ẹ̀dá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ṣe Prince Fash ní oore tẹ́ ẹ ṣe dáadáa lágbára Ọlọ́run, àánú ò ní wọ́n wà o, oore ò ní wọ́n wà nínú ilé wa lágbára Ọlọ́run ọba òkè. Apá bíi lámùgbàlọ́lé lórúkọ Àdùfẹ́ Akéwì tó kéwì níbí yìí àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú tó gbẹmọ̀ sí ayébọ̀bọ̀ là ń kí wa pé ire o, ire kàbìtì.
Ẹ ṣe gan gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tiyín tòótọ́ Quadri Hamzat, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.